Sábìlì ni Alì ní ọpa fún sábìlì kó lọ́mú. Àwọn àfáà ní ìdíjàbí pé fún sábìlì ní pé ọmú rẹ̀ bí ọmọ obìnrin lọ́mọ ẹ̀sìn àbí ọmú kan tó sọ níbi ẹgbẹ́ rẹ̀ aláìhá wọ́n sá fún lákọ̀ọ́bù yẹn. Ìgbà tí wọ́n ń jàjà yẹn tó dójú ẹ̀, Alì rí ẹni yẹn lójú ẹsẹ̀. Alì ní sọ́dàkọ̀ lọ́wọ́ rẹ̀ sọ̀rọ̀ yá òótọ́ lọ́rọ̀ àtúnṣe wà sajada lillahi shukra, ó sì forí kalẹ̀ fọlọ́ pé Alhamdulillah, èmi náà ní wọn. A lè pa ànábì sọ. Níbi ogun Nahrawan, ìlú fọ́, ìjọba tí wọ́n lọ dá lẹ̀ owó dábẹ́lẹ̀ yìí tó ara lọ dálẹ̀ ní ó fọ́ gọ́ọ̀mẹ̀ntì yẹn bàjẹ́. Gẹ́gẹ́ bá ṣe destroy ìjọba zẹ́gzẹ́g náà, bẹ́ẹ̀ bá dé Zaria ibẹ̀ yẹn ti lẹ́wù, àwọn ọmọ náà gbá bọ́ọ̀lù rẹ̀. Gbogbo máa bá rẹ̀ ilé òsà lọ́wọ́ àkọsẹ̀ ìníyà náà pé mọ́sálásí bẹ̀ ní àbájá wọ́n ń dẹ́ mẹ́wàá wú mẹ́ kò sí ní fún ìdánwò bẹ́ẹ̀. Mo ti wà ní Zaria lọ́dún kan rí pé ọkọ rẹ̀ ń bọ̀, tọkọ̀ ọba Zaria tó ń bọ̀, wọ́n dá ọkọ̀ ọba Zaria rẹ̀ ọkọ̀ rẹ̀ kọjá. Gbogbo àwọn ayé yẹn náà máa ń jẹ. Àwọn tí wọ́n sì ń tẹ̀lé wọn lẹ́yìn wọ́n sì káàkiri lẹ́nu wọn kọ̀ bẹ́ẹ̀. Tọ́ba Zaria bá lè kọjá, àwọn ìyàwó tọ́ka àwọn kọjá. Gbogbo àwọn nǹkan báyìí tẹ́ bá wá rí àwọn tí ọkọ̀ dúró lẹ́nu géètì táyà wọn ó sì fẹ̀yìnbọn fẹ̀yìnbọn báyìí. Àpèjúwe yẹn gan jìnnà. Ẹnìkan bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n mì, wọ́n bẹ nísẹ́yìn. Òun tiẹ̀ ó ti padà fi lé ẹ̀wọ̀n, ó di fi ṣèpàjẹ́. Òun náà fìtínà yìí náà pọ̀. Mo láǹfààní àti lọ sí sẹ́yìn lọ́dún náà ní mò ń sọ yóò bẹ́ẹ̀ tó 15 years tàbí jù bẹ́ẹ̀ lọ. Mo wá lọ bá, mo ní mò ń gbọ́ nǹkan báyìí, mò ń gbọ́ nǹkan báyìí. Kí n tó kọ́kọ́ rí ná, ibi tí ń gbé kìí ṣe àárín ìlú bíi ìmútìrí Àkànní. Nígbà tí màá kọ́kọ́ ẹ́ débẹ̀, wọ́n ti fi bí àwọn parun ṣe bí géètì kan. Mo kọ́kọ́ bá àgbàlagbà àgbàlagbà gan tó bí lọ́mọ. Ìyẹn mo kọ́kọ́ bá lẹ́nu géètì láti ta ní ìlú àwọn kan ti sọ fún mi pé wọ́n ti sọ fún pé mo ń bọ̀, pé wọ́n sì sọ pé kí n máa bọ̀ wọ́n ní òkè kí n sáyìn sí ibi nípa èwo ni àwọn ìjọba wọlé ló ń ṣe bí àgbàlagbà bá èèyàn tó mú mi lọ gbà tó mú mi lórí bá ó padà ó tó bàbá mi lẹ́ka lọ́wọ́. Bí ìgbà bá ṣe ìgbà mọ̀ nílọ pé kí n mọ wá sí yìí. Ṣùgbọ́n àníyàn tèmi ni pé èmi ó ṣàlàyé àwọn ọ̀kan. Ìgbà tí máa débẹ̀ tí mo bá bàwá jọ ń sọ̀rọ̀, mo wá wo àwọn ọlá bí lè sọ̀rọ̀ fún wọn. Ìgbà tó tí mo sọ̀rọ̀ tán, ó lóun ò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ pé kẹ́nìkan nínú àwọn tó wà bẹ́ẹ̀ kan fèsì lórí ọ̀rọ̀ rẹ̀. Mo ní mi ò fara mọ́ ẹ̀kọ́ fèsì. Mi ò fẹ́ sọ pé wọ́n ní, mo fẹ́ sọ pé mo gbọ́ lẹ́nu rẹ̀. Àkúrẹ́ kìnnà sísẹ̀ kí wọ́n wá láti bí kí wọ́n á padà dé kí n sọ pé wọ́n ní kí ni wọ́n gángan sọ tí mo fẹ́ pọ̀ jù. Àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sì wọ́n bí ká kí wọ́n. Máa wò ó pé àwọn tí mo béèrè lọ́wọ́ rẹ̀ pọ̀ nínú ẹni pé kí ẹ̀ kọ́ wọn. Àwọn tí àwọn èèyàn tó ń kọ́ wọn, kí ẹ̀ kọ́ wọn nínú ètò Ọlọ́run a sọ̀rọ̀ tó pọ̀. Mo padà rí wípé ó kàn mú àwọn yẹn lẹ́rú, ó mú wọn lẹ́rú, àfi wọn dáko private, wọ́n máa dáko fún wọn. Tí wọ́n bá fẹ́ jẹun, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbowó, wọ́n sì á gbóúnjẹ lọ́dọ̀ rẹ̀. Ìgbà tó yóò tó kó wọn lọ bòmí, tó lọ ralẹ̀ ni wọ́n dáko. Òun làmí wà abáyàwó wọn sọ̀rọ̀, ẹ̀rọ kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Tí wọ́n àti àwọn ẹ̀ bá ìjà èyí bá lè ṣẹlẹ̀ pẹ́ẹ́ báyìí, ẹ̀ gbọ́dọ̀ lọ́fẹ̀jọ́ sùn. Ìjọba ti fẹjọ́ sùn jọ, ìyàwó rẹ̀ ó lò wọ́n sí láti lè fún ní ẹ̀kọ́ bí àti ìbọ̀kọ̀ lé. Ìyàwó òsì gbọ́dọ̀ sọ tó bá ṣẹlẹ̀. Kó tó di kọ́lọ̀ wá ní káṣírí rẹ̀ ó tú, wọ́n ṣẹ̀ṣẹ̀ túlẹ̀ lẹ́wọ̀n lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ní sùn máa ń sẹ́yìn kìlómítà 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 náà ìpínlẹ̀ àbí tó wà tí yàrá fẹ́ wọ ìṣẹ́ tó bá gbọ́ ọ̀nà kí ló pẹ̀ tí yóò bá gba ọ̀nà Ọ̀yọ́, ọ̀nà ní owó tó já sẹ́yìn kó o tó wọ sẹ́yìn, ó lè bá the right side kìlómítà Láti inú gbogbo bí ìgbà tó yẹ kó òun sì ni wọ́n ń sin ni tó tó kó lọ́wọ́ bá tó wá tó wọ́n sí. Tẹ́ bá wo ìṣesí yẹn, ó jọ tàwọn Khawarij náà. Wọ́n ní kúlù náà kọta náà pé gbogbo ara pa. Alìmọ̀ ẹgbẹ́ ilẹ̀ pa ilẹ̀ fúnra alì sí lọ torí pé ó kún mu al-bughat ònìyẹn, ó kún al-bughat ìtàlù al-bughat jaiz ṣẹ̀rà lóbi jẹ́ pé káwọn kan máa dúnkòkò mójútó orílẹ̀-èdè. Lápòjúwe, wọ́n dúnkòkò mọ́ orílẹ̀-èdè, wọ́n pa àwọn èèyàn, fẹ́ bá àwọn èèyàn ṣòfò. Islam fún ẹni tó jó lórí orílẹ̀-èdè yẹn láṣẹ láti mọ́ta kan lọ́pàá wọn. Ó wọlé ká pa gbogbo wọn tán, ẹnu pé ká kọ́ sọ pé ẹni tí ò bá ìsara wọn kúkúrú mẹ́. Tó bá ti mọ̀ pé ìsara wọn jáde kúrò mẹ́. Ṣùgbọ́n jọ tá a bá ń bọ̀, kódà èsìn ibẹ̀ yóò lọ nínú agbára authority tọ́lọ̀ fún àwọn olórí nìyẹn. Lẹ́ẹ̀fẹ̀rẹ̀ àwọn ìlú nǹkan ṣẹlẹ̀ láyé Ọbásanjọ́, ó pè àwọn padà. Tó látara àdéhìlẹ̀ ló fi jẹ́ gbogbo fitafita táwọn ní Niger Delta ń ṣe, bàálù kan nínú wọn wọ́n fi bẹ̀yẹ fi kàn fún ọbájọ́ jẹ́. Ó ń bẹ nínú ṣẹ̀ríà Islam táwọn kan bá ti jẹ́ bùgá tó ń dúnkòkò máwọn èèyàn tí wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò lọ́nà àìtọ́, ìjọba Islam àbí èyíkéyìí nínú ìjọba ọlẹ́tọ̀ láti dí pẹ̀lú àwọn èèyàn yẹn kálàfíà olè wà kọ́kà àwọn èèyàn lè balẹ̀. Wọn ò bá tó ẹgbẹ̀rún, ìjọba tó yẹ ìjọba wa. Èyí tí àfàwà lè ṣe nìyẹn tó justify ìgbésẹ̀ tó gbé. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn èèyàn kan lọ mú ọ̀rọ̀ yẹn lọ bá ìyá wa Aisha ní Madina pé a alìmọ̀ pa àwọn mùsùlùmí. Tí a rò pé àwọn náà ń kírun, wọ́n ń gbààwẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀, kódà wọ́n ké Kùránì tó gbogbo ẹ̀ yẹn. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní sùfàhárù.
فرقوا دينهم وكانوا شيعا.
Wọ́n ti yọra wọn kúrò lábẹ́ sàwádìí láàárọ̀. Àwa yìí sára gbogbo àwọn mùsùlùmí tó kù, àwa àti lólórí tiwa àti nílànà tiwa. Wọ́n pín ẹ̀sìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kábà tí wọ́n pín ẹ̀sìn Ọlọ́run, àwọn aburú yóò máa jáde látara wọn. Nínú àwọn aburú yẹn, òun làwọn èyí tá ń sọ yìí. Bàbá mi sọ wípé kọtàlá àbúdọ́là máa yamshi ala qadami wa awwalun nasi islaman wa imana, wa awwalun nasi islaman wa imana.
قتلت أفضل من يمشي على قدمه وأول الناس إسلاما وإيمانا، وأول الناس إسلاما وإيمانا.
Ẹni tó pa áyì, òun rí pé ti ẹ ládàlù pé àwọn afáwá sọ wípé kọtàlá àbúdọ́là máa yamshi ala qadami, ẹni tó lóore jù nínú àwọn èèyàn nígbà yẹn tó ṣẹ́kù lórílẹ̀ ọlọ́pàá yìí. Torí pé orígun mẹ́rin ló gbé Islam dúró nígbà tánàbí lọ: Abubakar, Umar, Usman, Ali. Orígun kan tó kù yẹn lọ páyín. Hadamta wailaka lil islami arkana.
هدمت ويلك للإسلام أركانا.
Orígun kan tó kù yẹn ló wẹ́ olùgbẹ̀rẹ̀ súnmọ́ lọ. Bí tí a lè ṣe lọ àwọn Khawarij kan náà níjọ́ kan náà, 27th of Ramadan lọ́dún náà, ẹni tó wà ní Sham ó náà fẹ́ pa Muawiya. Muawiya náà jáde láti wá kásùbà, ìyẹn náà ó ju àdá, ó fẹ́ bu Muawiya ládàá. Muawiya yìí àdá ń bà ní ìbàrá àti báyìí, ó dá ọgbẹ́ tó pọ̀ sí Muawiya lára. Wọ́n tọ́jú ọgbẹ́ wọn, ọgbẹ́ sàn. Ṣùgbọ́n àwọn onítàn wọ́n ní ọgbẹ́ tó sá Muawiya yẹn, ó jẹ́ kánà sábàbá ń lè kọ́ tí ìyẹn sí, ó jẹ́ sábà kí n tí ò dé kí Muawiya ó súnmọ́ ẹ̀ mọ́ nígbà tí wọ́n tọ́jú ìṣe ìyẹn nípa ti Muawiya Ọlọ́run gbogbo. Nípa ti Amr ibn As tó ń bẹ ní Misra, ẹni tí wọ́n ní kó pa òun jẹ́ láàárọ̀ ọjọ́ òun ìgbẹ́ ń ṣe Amr, kò lè wá kásùnbà, ó wá ní kí Kharija fún Abi Habib fún wá kí Kharija fún Abi Habib ló kí òun nínú náà. Òun ni wọ́n kù lálẹ́, ó sì kú síbẹ̀. Wọ́n wá ní kí ló ń tó pa? Ó ní Amúrù ló fẹ́ pa. Amúrù kan lé ní Kharija ní àrọ́tú amúrọ̀ wọ́n àrọ́dọ̀ ìnáwó Kharija. Ẹ̀sìn wọ́n sí ọlọ́. Amúrù gẹ́gẹ́ ní tájẹ́ẹ̀tì ọlọ́sìn padà rá pé Kharija ní ọ̀rọ̀ iṣẹ́ ládá náà ni. Àwọn ẹni ibi tó tó wọ̀ sí gbogbo bó ti wá tó yẹn náà, wọ́n sì gbà pẹ́sì làwọn sí. Bó ṣe rí ẹgbẹ̀ máa táwọn òkú ti pẹ́ jẹ́ ó bẹ̀rẹ̀ sí nítorí owó Boko Haram yẹn, nítorí ìyẹn dọ́là, àwọn yóò sì máa gbàgbé àwọn gbàgbé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣòfò. Tẹ́ bá wà wọ àwọn ẹyẹn, tẹ́ bá wọ́n mọ̀ ní bá ìjọ mùsùlùmí, ò ní bá mùsùlùmí ṣe. Inú ìlú ibi tí wọ́n bá wà, wọn ò ní gbó lórí mùsùlùmí yẹn, wọn ò ní bá ṣe. Ẹjọ́ Jésù tó lórí mùsùlùmí bí ò bá sọ̀rọ̀ àgbẹ̀ wọ́n fẹ́ yìnbọn pa. Ẹwà abẹ́rẹ́ wẹ́dà fún Islam ìwó wá ní lọ́bi jẹ́ pé ká sọ́ra gbogbo tó lè bí ká máa fún ìjọ mùsùlùmí sí yẹlẹyẹlẹ, ká wá yan olórí kan láàyè ara tiwa tó lè pé olórí náà wá ló ní àṣẹ tányányá lérí wa, tó fẹ́ tó lórí gbogbo mùsùlùmí yẹn tó wá fẹ́ pàṣẹ fún wa ká jọmọ lẹ́yìn ẹ̀ yọ ẹ̀sẹ̀ lọ gbà yọ̀ǹda lọ́wọ́ ẹni ẹ àpòyẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run bá fún ẹlẹ́bí farraqu dinahum wa kanu shi'an lasta minhum fi shay.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء.
Ọlọ́run bá ní gbogbo àwọn tí wọ́n pín ẹ̀sìn Ọlọ́run sí yẹlẹyẹlẹ, ọjẹ́ sábàbí pípín ẹ̀sìn, yálà nínú ọ̀rọ̀ ẹnu àbí nínú ìwà àbí nínú ìṣe. Àṣàlàyé lánàá Ẹlòmí ń bẹ náà ìsìnkú dẹ́gbẹ́lẹ̀ àfáà lòun náà, ṣùgbọ́n náà tó péjọ mùsùlùmí lọ́nà owó okó dádúgbò kan, mọ́sálásí tó ń bẹ ládùúgbò kan tó débẹ̀. Ó ti ní ẹni tó jẹ́ ìmáàmù tí ń kírun fún àgbò débẹ̀. Ọwá ní tí wọ́n bá ti fi ọjẹ́ ìmáàmù mọ́sálásí yẹn, ìwọ́n náà dà mọ́sálásí yẹn wájú fún àjẹ́ mọ́sálásí yẹn sì wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà, ṣé kèfèrí ni ìmáàmù yìí tí ń kírun? Ṣé kèfèrí? Tó bá ti lè fi rinlẹ̀ pé kèfèrí ni, ó kírun lẹ́yìn ẹ̀. Ànábì ní sallu khalfa barrin wa fajir. Kò sí ìdá Ànábì fi sọ bẹ́ẹ̀ ní pé kẹnu wá lè jọ́ kan lọ. Ànábì ní ẹ kírun lẹ́yìn èèyàn dáadáa, ẹ kírun lẹ́yìn kòkí. Lókùngbà tí ó bá ti ṣẹbọ èyí tó fojú hàn, ẹ kírun lẹ́yìn ẹ̀. Àwọn sàábé alákọọ́lẹ̀ pé wọ́n kírun lẹ́yìn ìmáàmù tí mo ti tọ́sírùn lẹ́nu ẹ̀ wọ́n kírun lẹ́yìn. Àwọn sàábé wọ́n ti kírun lẹ́yìn ìmáàmù kan rí tó ṣe wípé lákà mẹ́rin ẹ̀ kó kí, ó bá ń kí lójú mẹ́jọ. Àyànsá tẹ̀lé náà ní ojú ya ó tún kí lọ. Àwọn èèyàn ṣùgbọ́n bàtà kí ni tí ẹ̀tún níbi sí kí bá ń gbé wọn táwọn tàbí lẹ́yìn ẹ̀. Àwọn àfá wa ó ti mú tí yó. Àwọn sàbí ò sọ pé àwọn òní lẹ́yìn. Torí pọ́ tí tó mú yẹn kò sọ́ di kèfèrí, ó sọ di ẹlẹ́ṣẹ̀ yẹn. Ní tá a fi lè sọ pé àkírun lẹ́yìn ẹnìkan onáà ní kúkúrú. Èyí tí ń ṣe yìí ó ti mú jáde kúrò ní Islam. Àwọn afún alágbójú rẹ̀ àfá wa Abdullahi ọmọ Mas'ud, àgbà àfáà nínú àwọn sàábé, àfáà ńlá oní Abdullahi ọmọ Mas'ud. Agbègbè ibi tí ń gbé nǹkan ní máa mú bẹ̀ tó ń bó lè jágbà àfáà táwọn ọmọ kí ó rẹ̀ bá kí ó tán, wọ́n tó kóra wá mọ́sálásí wà kí lẹ́yìn ìmáàmù tí ò tó lóbi jẹ́ pé odidi báàbù kan nínú fíkì jawazu imamati al-mafdul máa wujud al-fadil. Ìgbàláyé ń bẹ kásì ẹni tí ààrẹ ni tó jù lọ ní màmù, tẹ́ni tí ó sì nímọ̀ jù lọ wà lẹ̀, ó lè tẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Tó látara àdé ilé, Abdullahi ọmọ Mas'ud ó ju ẹni tó jẹ́ ìmáàmù ibi tó wà yẹn lọ nínú mà, ṣùgbọ́n ní ẹni ìmáàmù ọwọ́ àdìjọ́ kan Abdullahi Mas'ud ọpẹ́ kò bá jẹ́ máa àkọ́kọ́ mà tó dé mọ́sálásí. Òun àtàwọn ọmọ akẹ́ rẹ̀ Mas'ud ọwọ́ abẹ́ ìjọ náà wọ àwọn ọmọ akẹ́ rẹ̀ bàbá dé mọ́sálásí, ọba lẹ́yìn ọmọ akẹ́ ọ̀yá ẹ̀yà padà sínú kálọ̀ fún wa nílé. Àwọn àfáà wá ní kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Wọ́n ní kí tó fi ṣe bẹ́ẹ̀ ni wípé kí jàmáà máa lọ pín sí méjì. Kọ́mọ̀ wá di páwọn èèyàn kan ò ní bẹ́ẹ̀ kírun lẹ́yìn ẹni yẹn mọ́, wọ́n ti kírun tẹ́lẹ̀, wọ́n tún wá tún mẹ́tò sẹ́yìn Abdullahi ọmọ Mas'ud. Kọ́mọ̀ wá di wípé wọ́n wá ní bẹ́ẹ̀ kírun lẹ́yìn ìmáàmù yẹn mọ́, wọ́n wá máa sọ́gbà tí Abdullahi ọmọ Mas'ud yọ wá kírun tiẹ̀, àlùwàlá wọn wá máa já sáá. Ìgbà tábìlẹ̀ bá wá dé yóò tó wá kírun, ó rí pé jàmáà ní fẹ́ pín, wá padà sí ilé. Nítorí pé tí mọ̀ túnmọ̀ innal ladhina farraqu dinahum wa kanu shi'an.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمرهم إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون.
Ẹ̀ṣẹ̀ tó tóbi ó ń bẹ níbi kẹ́yìn ó pín ìjọ mùsùlùmí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láti lè mọ bẹ́ṣẹ̀ yẹn ṣe tóbi tó. Ànábì ní jẹ́yìn mùsùlùmí tẹ́ bá ń bẹ lábẹ́ aláṣẹ kan, tọ́rọ̀ yín sì dọ́gba, tọ́rọ̀ yín jọra yín. Tẹ́nìkan wá dé láti lè da àwùjọ yẹn rú, láti lè da ìjọ kan yín rú, Ànábì ní fadribu unuqa, ẹbẹ́ orí ẹ̀.
صلى الله عليه وسلم.
Láti lè mọ bẹ́ṣẹ̀ yẹn ṣe tó níwájú Ọlọ́run àtòjíṣẹ́. Láàfin rẹ̀ nìkọ̀ọ̀kan wá wọ́n jẹ́ adétújọ nínú ìwà, nínú ọ̀rọ̀, àbí nínú àgbékalẹ̀.
Ọlọ́run ọba fi ní alladhina farraqu dinahum wa kanu shi'an lasta minhum fi shay.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء.
Ọlọ́run ní àwọn tí wọ́n pín ẹ̀sìn wọn sí yẹ́lẹyẹ̀lẹ, lasta minhum fi shay, ìrẹ́ ànábì ò ní nǹkan kan bá wọn dàpọ̀. Wọ́n èé sojúlówó ọmọlẹ́yìn rẹ̀, lasta minhum fi shay. Ọbọ̀ pa bọ́sẹ̀ kúrò ní àlámọ̀ irú àwọn ènìyàn bẹ́ẹ̀, kódà ká pẹ̀lú àwọn ọlọ́mọlẹ́yìn rẹ̀ wọ́n ìsọmọlẹ́yìn ànábì.
إنما أمرهم إلى الله.
Ibi tọ́rọ̀ wọn yóò kángun sí jọ gbẹ́dẹ̀ àlìkìyámà, Ọlọ́run ọba ó ti dúró dè wọ́n. Innama amruhum ila Allah, àlámọ̀rí wọn ibi tí ó já sí, ìyà tí wọ́n jẹ Ọlọ́run nìkan ló lè sọ. Bí ẹ mọ̀ pé téèyàn bá tiẹ̀ sọ pé iye ìyà báyìí ni wọ́n jẹ, ọkàn ó tún balẹ̀ pé tìbí iye báyìí lájẹ. Ṣùgbọ́n téèyàn bá sọ pé ìwọ ọmọ ẹ̀ tó bá ní tó ṣe yìí, tó bá sì dé ọjẹ̀gbà mẹ́fà, ó yàtọ̀ sí rẹ ọmọ yìí tó bá dé ọ̀dà ó rí tí ìṣẹ̀fọ́.
Iná yẹn kò lọ tí iná bá ti ń drop, stabilizer máa drop.
Èyí ń bọmọ lẹ́rù ju pé ká sọ pé yóò jẹgba mẹ́fà, yóò ẹgbà mẹ́fà ń bá jẹ kejì, tó bá dùn tíkẹ́ ìbádùn tíkẹ́ ìbádùn mi, tó bá ti ń di bí mẹ́rin, ààrẹ ó ti máa yóò ti máa yí máa yóò bá fi di bí mẹ́fà yẹn, ìyẹn lè má sọkún ga. Ṣùgbọ́n ẹ̀rọ ọmọ yìí tó bá dé ó rí tí ìṣe fún ọmọ yóò àwọn ìwé kí ni wọ́n ṣe sẹ́gbà náà ni. Èyí ń gan ó kó jìnnìjìnnì bọ́mọ ju kọ́ jẹgba mẹ́fà tó bá dé. Ọlọ́run bá wá sọ wípé innama amruhum ila Allah. Ọlọ́run ní ọ̀rọ̀ wọn, Ọlọ́run ló mọ tí ó ṣe fún wọn tó bá dijọ́ náà.
ثم ينبئهم بما كانوا يفعلون.
Ọlọ́run ọba ní òun ó fún wọn nírò bima kanu yaf'alun, ní tí wọ́n gbélé ayé ṣe tó bá dijọ́ gbélé kìyámà, òun ó fún wọn nírò ipa tí pínpín ìjọ mùsùlùmí tí wọ́n pín nígbà tí wọ́n ń bẹ láyé àtìgbà tí wọ́n ò sí láyé mọ́, in tí nǹkan yẹn dálẹ̀ nígbà tí wọ́n lọ tán, Ọlọ́run wọ́n sọ fún wọn nígbà tó bá kìyámà. Ló fi jẹ́ pé ẹlòmíì nǹkan kékeré báyìí ni ó dálẹ̀, tó bá lọ tán, in tí nǹkan yẹn ó bí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn orí ẹ̀ náà ni wà. Ànábì ní man sanna sunnata hasana falahu ajruha wa ajru ma amila biha min ghairi an yanqusa min ajrihi shay'un aw kama qala Rasul.
Sallallahu alaihi
Òjíṣẹ́ Ọlọ́run ní ẹni tó bá tọ ìlànà tànábì kan tó yé, tó ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, tó sì dúró lérí ẹ̀, táwọn èèyàn náà wá ń tọpa tó ṣe yẹn pé súnà yìí kò bá mọ̀ yé wa tí ìbá ti pẹ́ni tó fi rinlẹ̀ báyìí. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ yóò gba ládàá tó ṣe yẹn. Gbogbo ẹni tó bá tún tọpa bóun náà ṣe ṣe yẹn nígbà tó bá lọ tán, yóò sì tún gba ládàá lórí ẹnì kọ̀ọ̀kan wọn láì ní jẹ́ pé ládàá tí wọ́n lórí. Bẹ́ẹ̀ náà ni man sanna sunnatan sayyi'a, ẹ̀tọ́ ẹgbẹ́ lànà bú kan ló fi ilẹ̀, yóò gbẹ̀sẹ̀ rẹ̀. Gbogbo àwọn tó bá tún tọ ìlànà yẹn nígbà tó bá lọ tán, ẹ̀ṣẹ̀ àwọn ẹni ó gbẹ̀sẹ̀, yóò tún gbẹ̀sẹ̀ lórí ẹni, yóò tún ní commission lórí ẹni kọ̀ọ̀kan tó bá tó tọ́jú ìlànà tó fi lẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹni tó jẹ́ sábà bíi pínpín ìjọ àwùjọ mùsùlùmí, bọ́ bá ti pé kékeré ló sí lójú ayé nígbà tó lọ náà tó ti wá fẹ́ bí tí àwùjọ wá pín tán lérí gbogbo tó ṣẹlẹ̀ yẹn, àkọọ́lẹ̀ sí ọmọ ọbẹ̀ fún wájú Ọlọ́run. Lọ́lọ́wọ́n bá fi sọ fún wa pé tó ń máa yúnà bí òhun bima kanu yaf'alun.
ثم ينبئهم بما كانوا يفعلون.
Ọlọ́wọ́n bá ní á fún wọn ní òun tó bá jọ wọlé àlùkìyámà ní tí wọ́n ṣe yẹn, bábùrù rẹ̀ ṣe tó tí ò yé wọn, á sọ fún wọn pàdé àlùkìyámà. A ṣàlàyé fún wa lánàá pé nítorí kẹ́nu mùsùlùmí lè jẹ́ kan ni wọ́n fi pa Usman ọ̀dàlá àwọn ọmọ àfáàwà Usman ọmọ Affan, wọ́n pè kànga kan ní bíkú rúmà. Kànga yìí, bàtàwọn mùsùlùmí dé ìlú Madina, àwọn tí wọ́n ní wọ́n ṣe mùsùlùmí. Ọ̀rọ̀ mùsùlùmí sì bùkátà ká lómi ásàlù omi yìí sì lómi tó omi kàtà tó lómi nú. Táwọn mùsùlùmí bá fẹ́ pọ́n gbà mí àyè wọ́n lè mọ́ fún wọn. Wọ́n wá di ọkàn àfọ́ ọ̀fún ní láti ẹ̀ta kànga yìí. Wọ́n wá ní táà bá fẹ́ àwọn òpẹ́ nìkan bẹ̀rẹ̀ ní ìlú rẹ̀ tó lè rówó tó gbà.
Usman lè lò lápèjúwe tó súnmọ́ téèyàn fẹ́ ta bẹ́ẹ̀rù bẹ́ẹ̀rù wá wọn bẹ́ẹ̀rù náà wọ́n lò ọmọ àlú ẹ̀ 50 tábà pẹ̀lú ₦100 ní àá dúró, wọ́n wá ní bẹ́ẹ̀rù yẹn 5,000. Téèyàn rí pé kò sí tó bí yàtọ̀ sí bó ṣe ń lò Ìbàdàn lọ fún Usman kànga yìí táwọn wá sọ èyí wọ́n pẹ̀lú àníyàn pé kò sẹ́ni tó rówó ẹ̀. Usman sì lọ lé ọ̀pọ̀lọpọ̀ ìwà kò wá sí sọ pàtàkì. Usman wá kó yẹn lé wọn lọ́wọ́, ó ní tọ́ mo sì ra kànga yẹn mo fi ṣe sọ́dá pọ̀ pẹ̀lú gbogbo lọ́wọ́ àtọ́ níbẹ̀. Ìgbà táwọn tó fẹ́ wá pa Usman wá dé, Usman wá wá sílé mọ́ wọn òjò jáde. Usman wá ní ògbẹ́ ń gbẹ mí, wọ́n bá mi bu omi nínú kànga yẹn wá kí n lè mú. Wọ́n ní kò sáyè. Ẹnìkan wá sọ fún Usman gbà kànga tó fún wa rẹ̀ rárá, ọkọ lómi ọkọ lómi àwọn mùsùlùmí tó bá yẹ pé kò mọ́ mọ́ àlàáfíà tó wà ẹ̀fílẹ̀ fún wọn. Wọ́n tún yan àwọn èèyàn kan tí wọ́n wá dúró tì láti lè dìfẹ́ǹdì ẹ̀. Usman ní kókà ló kọrí sílẹ̀. Tó bá ṣe pé ká pa òun lẹ́nu mùsùlùmí ó fi jọ́ kan ẹjọ́ wọn pa òun nígbà tó pa Usman nìyẹn. Tó bá àwọn sàábẹ́ bẹ́ẹ̀ Mọ̀dínà, ọ̀dọ́ àwọn kan ò sílé níjọ́ náà. Ṣùgbọ́n àwọn kan sì wà nínú ìlú Mọ̀dínà, gbogbo wọn ni wọ́n ránṣẹ́ ṣé ká máa bọ̀. Usman ní rárá. Tó bá ṣe wípé kẹwàá dìfẹ́ǹdì mi lógún tó wá lọ sẹ̀ tí mùsùlùmí ó máa para wọn, Kẹ́mi tèmi nìkan ó lọ, Kẹ́mi mùsùlùmí ó jọ́ kan ó lóore ju káwá fi sí ẹlẹ́yẹlẹ́. Innal ladhina farraqu dinahum wa kanu shi'an.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست
Ìyẹn làwọn èèyàn ká wá sọdá yọ lẹ́nu. Wọ́n ń ṣiṣẹ́ kí mùsùlùmí ó pín, wọ́n ń gbégbèsè kí mùsùlùmí ó pín, wọ́n á sì dúró lọ́tọ̀ọ̀tọ̀ pé àwọn ilé òbílẹ̀ ṣe, àwọn ilé òbá tọ̀ ṣe, wọ́n á sì túmọ̀ fi ṣe báyìí. In tó ṣe pé odidi nípa Uthman ọmọ Affan wàlálẹ́kàlẹ̀ fata Uthman ibn Affan.
ولا الخليفة عثمان بن عفان، ولا الخليفة عثمان بن عفان.
Àfáwà Uthman wọ́n pa kódà lẹ́ni tó ń ka Kùránì lọ́wọ́, ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n dà sí Kùránì yẹn. Ìdábọ̀ Usman yẹn. Látara àdí eléyìí, nítorí ìjọ kan Usman sì gbà Kẹ́mi òun lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ̀ṣẹ̀ yẹn tóbi lọ́dọ̀ Ọlọ́run, kíkó wá sọ́ra, kíkó wá sọ́ra, má jẹ́ sábà bí tí ó pín ìjọ mùsùlùmí, má jẹ́ sábà tó jẹ́ ẹ̀ṣẹ̀ tó tóbi nígbà tó yẹ àlùkìyámà. Faman jaa bil hasanati falahu ashru amthaliha.
من جاء بالحسنة فله عشر أمثالها، ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون.
Man jaa bil hasanati, Ọlọ́run ní ẹnikẹ́ni máa ń lè umum, ìjọkùnrin ní ìjọbìnrin ní, ibi déédé nìyẹn nínú ẹ̀sìn.
من جاء بالحسنة
Àwọn èèyàn máa sọ pé Islam kò ṣe déédé, kò ṣe dọ́gba dọ́gba pẹ̀lú àwọn obìnrin. Wọn á ní nínú Islam, ẹwọ bá ṣe jókòó, a ní káwọn obìnrin jókòó lẹ́yìn, ọkùnrin jókòó síwájú, pé kìí ṣe discrimination yẹn. Ẹ wá bí àwọn ènìyàn léèrè wípé kí ló dé ilé ìwé ọkùnrin ṣe ń bẹ, ilé ìwé obìnrin ń bẹ, ẹ má discriminate. Ájọ máa wẹ̀ papọ̀ ọdẹ́ ọpọlọ tí ò kú ní máa sọ̀rọ̀ ọ̀rọ̀. Kọkùnrin ó dúró síwájú, obìnrin ó dúró sẹ́yìn, báwọn òun ló dáàbò bò wọ́n, òun ló pọ́n wọn lé. Ọlọ́run tó dá obìnrin ó mọ tó dá sí wọn lára. Ọlọ́run tó dọ́kùnrin ó mọ bó ṣe dá wa. Sẹ́yìn lẹ́ mọ tó dá ní àbó. Sẹ́ni tó mọ tó dá sọ́ ni ó gbófin kalẹ̀ ní àbẹ́yìn lẹ́gbòfin kalẹ̀? Lórí jẹ́ pé gbogbo ìlànà ara wọn táwọn gbé kalẹ̀, ẹwọ tó bí, ó bí sí, ó bí gbogbo aburú ayé.
Bẹ́ẹ̀ bá kà nǹkan nípa ìgbésí ayé wọn láwọn ìlú ìbò yẹn, ẹ̀sìn ní gbogbo wọn. Ìtàn pè ní family structure kò sí lọ́dọ̀ wọn, ìyàwó mi, ọkọ mi, àwọn ọmọ mi, kò sí lọ́dọ̀ rẹ̀. Ìgbésí ayé ẹranko náà ni wọ́n gbé, wọ́n ti fẹ́ pẹ̀lú náà nìyẹn. Islam ó fóbìnrin ní tó tọ́ sí ìtàn pè ní déédéé, ó náà ní in tó tọ́ sí kó wá ká fún oníjẹ́ déédéé, in tó bá àdámà kó wá mú ká fún oníjẹ́ déédéé. Ṣùgbọ́n kò sí nínú déédéé torí pé ọkùnrin ń fọ́kúta ẹni ẹ̀dá obìnrin náà máa fọ́kúta. Kò jọra wọn. What man can do, a woman can do better. Wọ́n tún sọ pé a woman can do it, what a woman can do better. Láàbùrọ̀ àwọn obìnrin náà sọ̀kalẹ̀ lẹ́yìn. Láàbùrọ̀ obìnrin tí wọ́n mú lọ ẹwà ní wọ́n wá ẹwà bí experience ẹ̀ láti bàtí tó ń gbó làmẹ́tì. Torí pé kò jọra wọn. Iná sáyà fún àṣà tá Ọlọ́run tó dá wa, ó mọ̀ pọ́kùnrin ò ní lè lásìkò pọ́ máa ní òjò fún wa lọ́mú. Ọlọ́run máa ti ń ṣe, ó mọ bó ṣe dọ́kùnrin, ó mọ bó ṣe dóbìnrin. Bọ́lọ̀ ṣe dáwọ́ ọkùnrin pẹ̀lú Kẹ́mi ọkàn ó le, Kẹ́mi wọn ó dí. Kò dá obìnrin bẹ́ẹ̀. Torí pé tẹ́mi obìnrin bá lọ lè tó di bẹ́ẹ̀ni àwọn ọkùnrin ṣe di, tóbìnrin bá ti bímọ kan kò ní bíbì mọ́. Tẹ́gbà ọkùnrin là ń bímọ ní ọmọ kan láwọn lọ́wọ́kùnrin ìgbà ìgbà. Ah, ṣé Ọlọ́run ọba àtọ́jú ẹ̀dá ṣàdúrà. Ṣùgbọ́n obìnrin wá ti fi tó ti gbàgbé, yóò ti lórí wí. Ọlọ́run máa dá wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọmọ bá máa dá láàmú kò nítorí ẹ̀sọ́ ọmọ yẹn sọ́nù. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí wà láyé láti pọ̀ yóò sùn wá ní àwọn agbọ́mẹ́ ọ. Ọlọ́run ti mọ̀ wípé ṣùgbọ́n káyà wọ́ orí báwọn ó náà nínú àpáta ìhà ṣé ẹ̀bá fún àpáta ìṣe ìlú rí owó jáde ń bẹ̀ téèyàn lọ gbọ́ bùkátà tó yàwó ìyàwó lé àwálá jẹ́ ibi wọ́n yóò sówó ń bẹ̀ tí ẹ bá ṣe wàhálà owó ìjáde ọkùnrin lónìí yẹn. Ká rọ́kún, ká forí tì, ká lè rí nǹkan láti tọ́jú àwọn ará ilé wa. Ọlọ́run tó dá wa ó mọ bó ṣe dá kó wá. Wa ma khalaqa dhakara wal untha inna sa'yakum lashatta. Níbi ẹ bá ti ní kóbìnrin ọ̀dà ọkùnrin tààkìsù nìyẹn lákàsí. Ẹ ti yí, tó bá ti yí padà, fìtínà ní. Fìtínà ní gbogbo àwọn nǹkan tó yẹ kọ́kùnrin náà máa ṣe, àwọn obìnrin ti ṣàgbàgbà ní wọ́n ń ṣe. Ìgbà tí wọ́n tó wá ń ṣe náà níbo ló já sí? Wọ́n a máa ní ọkùnrin yan obìnrin jẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ẹ́dẹ́ wọ́n di president. Amẹ́ríkà tó ní democracy, ẹjẹ́ gbọ́nù tàrí bọ́bù ní jẹ president Amẹ́ríkà. Ẹjọ́ mẹ́ta ìtàlẹ̀sẹ̀ kàmpé, òun ni the first obìnrin ní ẹjọ́ kò sì lè jẹ́, kò lè débẹ̀. Àwọn tó sì máa sọ pé ẹ̀yà àwọn obìnrin ẹ tí wọ́n léèrè ó dẹ̀ mélòó tóbi jẹ́ president Amẹ́ríkà.
وما خلق الذكر والأنثى.
Ọlọ́run tó dọ́kùnrin tó dóbìnrin, ó mọ bó ṣe dá, ó mọ tó rọ̀ kábà sára kó wa. Àjọra wa ní dídá, àjọra wa ní al-amzija mizaj, àjọra wa. Bọ́kùnrin ṣe ń ronú ayàtọ̀ sí obìnrin ṣe máa ń ronú. Ọlọ́mọ náà káwọ̀ ọkùnrin ní ká lè àròjinlẹ̀. Àròjinlẹ̀ tọkùnrin ní Islam fi sọ pé ọkùnrin ló lè kó òun kọ obìnrin lẹ̀, obìnrin òkúta lọ́pọ̀ nǹkan ọkọ lẹ̀ tó pé nǹkan kékeré tó rí mẹ́ọ̀fẹ́ ọkọ lẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n ọkùnrin tó sọ pé mo kọ́, ó ti rò ó síwájú, ó ti rò ó sẹ́yìn. Ṣùgbọ́n obìnrin eréfé ní fíkírátù sàtọ̀híyà sàtọ̀híyà wọn àkàngbò nǹkan lérèfé mo fi decide. Ṣùgbọ́n ọkùnrin yóò wò síwájú, yóò wò sẹ́yìn, yóò wò tó lè bí. Bọ́lá ń ṣe lọ́kùnrin nìyẹn. Ọkùnrin tí ọ̀wá bá níyẹn lára wọn ò ní ọkùnrin rẹ̀ lọ́kùnrin ọkùnrin lọ. Látara àdé eré yìí, Ọlọ́run ọba fi déédéé dọ́gbandọ́gba bákan náà síbi àwọn iṣẹ́ tá a bá ṣe nínú ẹ̀sìn. Bọ́kùnrin bá kírun rẹ̀ bó ṣe yẹ kó kí ládá tó bá gbà náà lóbìnrin ló gbà. Ọlọ́run òfin ya síbi ìbáàdà. Kódà bá a ṣe wà ní Ramadan yìí, táwọn obìnrin ò gba àwẹ̀ rẹ̀ látara nǹkan oṣù, yóò sì gbà ládá. Tó látara àdé eléyìí, gbogbo táwọn bá ń ṣe nínú ẹ̀sìn, àjọjọ ní ládá kan náà ní bọ́kùnrin gbà ládá 10, obìnrin náà ládá ló máa ń gbà.
Níbẹ̀ yẹn Ọlọ́run ó dọ́gba. Ṣùgbọ́n níbi àwọn nǹkan tó lè pé tá a bá wò ó gan in reality kò jọra wọn. Ọlọ́run fún kálukú níbàámu àdámà kó wá Ọlọ́run kó fi ṣe. Bẹ́ẹ̀ bá ọkùnrin tí ń fọ́ pátá ń sì pẹ̀lú obìnrin lójú ọ̀rọ̀ ọkùnrin náà nípa padà. Bàbá obìnrin kan tí ń sọ jíjà tí ń fọ́ pátá ní ká kọ́kọ́ rò pé àlámọ̀ kọ̀ọ̀kan níta rò nìyẹn. Yorùbá sọ pé ìṣẹ́ ní mú ahun sàn, ahun oníjàpá. Ìjàpá bá ń jẹ èrí, èrí ẹ̀sẹ́ ni wọ́n pè níbi ẹ̀sẹ́ lábẹ́ bí yọ pé kìí ṣe ẹ̀sẹ́ èrí. Ṣùgbọ́n àlè sọ pé kìí ṣe Yorùbá náà, àwọn dialect ní àgbègbè àdúgbò. Tí ẹ bá rí jàpá tó bá ń jẹ èrí, ẹ̀sẹ́ ẹ̀sẹ́ òbí tán sẹ́ níbi nítawọn náà fi pè ní ẹ̀sẹ́, ìṣekọ́ọ̀kù ní táǹsẹ́ ló wá di ẹ̀sẹ́, kìí ṣe ẹ̀sẹ́ ilé. Ibi táwọn ti ní sọ pé kìí ṣe Yorùbá, Yorùbá náà ní tó ti yé. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn onímọ̀ etymology wọ́n fàyọ èrí ìyẹn jámídù lòun, ẹ̀sẹ́ mushtaq òun lòun, méjèèjì náà ló wọlé nínú ìmọ̀ etymology, nínú ìṣẹ́kọ́ nínú èdè. Ẹ̀sẹ́ ni wọ́n pè mí. Tẹ́ bá rí jàpá tó bá ń jẹ ẹ̀sẹ́, ìyà ló jẹ́ ìsúnjẹ. Tẹ́ bá róbìnrin kan tí ń fọ́kúta, ọ̀rọ̀ ti dojú mọ́ lọ́wọ́, ọ̀rọ̀ ẹ̀ ti rí bẹ́ẹ̀. Àwọn mẹ́tò wa máa ṣe fáàdì tá à sọ ní àwọn náà rí pé wọ́n try, ẹ fún wọn l'opportunity náà máa fọ́kúta. Ẹ dákun, àwọn tí wọ́n fẹ́ràn wọn nìyẹn. Nínú òfin lẹ́yìn Islam nìyẹn, wọ́n di obìnrin mẹ́lẹ̀, wọ́n di obìnrin àwọn ọmọ fọ́kúta.
الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض.
Obìnrin tí ń ṣe ọlọ́pàá tí ń dá tí ń yọkọ̀ dúró tí ń ṣe bá tẹ́ bá sì rí ẹ̀rí ọkàn dára ẹ̀ láàmú iṣẹ́ ọkùnrin ní ọkàn dára ẹ̀ láàmú ní bẹ́ẹ̀ bá wọ ẹ̀lómi títí àánú yóò sì máa ṣe. Tí tó bá lóyún ló ṣe máa ṣe náà nìyẹn. Iṣẹ́ ọkùnrin ní bọ́kọ̀ bá yarí, ọkùnrin lọ́mọ bí ó ṣe gbé bẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ kó tó sọ pé owó ọ̀tún owó ọkọ̀ ti ká mọ́ jọ́sẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run tó gbé lànà rẹ̀ kalẹ̀, ọmọ tí ń ṣe ọmọ tó lè àwọn ààyè tọ́lọ̀ ń pè ní tóbìnrin àlè bá wọn jù. Bọ́kùnrin ló fẹ́ ṣe àlè mọ́ ẹ́ ṣe. Àlè mọ́ ẹ́ ṣe. Ẹnikẹ́ni tó pé ìyàwó máa ń fún un ẹlọ́wọ́ àwọn ọkùnrin ní kódà wọn fẹ́ àwọn máa tún àpótọ́ ọlọ́kùnrin ṣe sí ọkùnrin. Ọkùnrin tó bá dilẹ̀ náà ní ẹwọ́n bìnrin tó bá rẹ̀ ní sí. Ọkùnrin tó bá dilẹ̀ kìí ṣe ẹ̀ṣẹ̀ o. Ẹmọ́sì mi gbọ́ tó bá lè lọ́kùnrin tó kódà ọmọ mú dì máa bá fọ́ rẹ̀. Ṣùgbọ́n bí fọlọkùnrin ṣe wá dilẹ̀ tó bá wọn. Obìnrin ló sì máa bí pẹ́ bọ̀ tó wà kẹrin kò fẹ́ ọ̀gá. Níbo lọ́kùnrin ṣe dilẹ̀ tó gbogbo máa bá yàgò tó wọn ẹni bá ṣe àsọ pé òun náà dilẹ̀ o. Látara àdélé yìí, inna sa'yakum lashatta, ìrìn kó wá ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
إن سعيكم لشتى.
Ọkùnrin lọ́mọ bọ̀ ó lè mú ní dágbó lébi tẹ́yẹ. Tọkùnrin bá lọ tó bá dé tójú rẹ̀ rí kó tó mú nǹkan tó mú wá ẹ òun lọ sọ fún ìyàwó ẹ̀. Lẹ́ẹ̀fì ní pé ata ọkùnrin lára gbà ní tóbìnrin bá fún Jésù. Bàbá sì mọ wàhálà tó ń ṣe kó tó rí owó ìmú wa. Lẹ́ẹ̀sì lọ́kùnrin nígbà mi tó bá ṣe wàhálà tó bá dé ìyá alágbájá owó yìí ẹ̀sọ́ sórí tébù. Nǹkan sórí tébù. Ó ti ẹ̀ kọ́kọ́ gbà ná, ìwọ lọ́wọ́ á fi sí orí gbogbo ẹ̀yin obìnrin ẹ̀páyọ̀ lọ. Bọ́kùnrin bá wò wàhálà kì í ṣe. Bọ́ bá tún wá rí nǹkan yẹn tán, ọkùnrin mi àti lè ra pure water ń bẹ̀ kò ní ìràkólé tó ná lé. Ọkùnrin mi ń bẹ ọgbẹ́ ẹgbẹ́ ló máa ra nǹkan, yóò sàkóso òkú lọ ra nǹkan àmúdélé kó bá lè tó ná nígbà tá a bá délé, òun ló tún wá mú délé wọn ní ẹ̀sọ́ orí tébù. Ẹjá páyọ̀ Ọlọ́run. Ọlọ́run máa ń jẹ́ bil hasanati falahu ashru amthaliha.
من جاء بالحسنة فله عشر أمثالها.
Ọlọ́run bá ní ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ rí kan, ìjọkùnrin ni ìjóbìnrin ni, yálà iṣẹ́ rí ẹnu ló fi ṣe ni àbó ṣe níṣẹ́ tó ṣàjẹsẹ́ rí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run falahu Aṣọ àmúta nínú àánú ọlọ lórí àwọn ẹrú ẹ̀, ẹyọ kan ló ṣe ládá 10 ọlọ́wọ́ fún ẹ̀.
عشر أمثالها.
Bọ́ bá ṣiṣẹ́ rí kan, ìjọkùnrin ní ìjọbìnrin, iṣẹ́ lórí iṣẹ́ rí kan pé báyìí ládá 10 ọlọ́wọ́ bọ́ sọ fún nítọ̀hún.
ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها.
Bẹ́ẹ̀ bá sì wà ìdá kan, bẹ́ẹ̀ bá wùwà ẹ̀ṣẹ̀ kan, nínú àánú Ọlọ́run ọba lórí ìwà Ọlọ́run ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ kan lẹ̀ fún ẹ má fi kọ́ mẹ́wàá. Kí ló tún wá jẹ́ tó fi jẹ́ pẹ́sẹ̀ ní tún wá pọ̀? Dáadáa ló yẹ púpọ̀. Torí pé dáadáa kan 10 ni wọ́n fi kọ́, ẹ̀ṣẹ̀ ẹyọ kan ni wọ́n fi kọ́, tó bá tó di ọgbọ́n ìgbà ìyá ẹ̀ṣẹ̀ ó tún wá pọ̀. Ẹ̀yà bíra wọlé. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀ṣẹ̀ ní máa ń pọ̀ lójúmọ́ nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Ọlọ́run ṣàánú wa. Ẹ tún wo ẹ̀dẹ̀ tọ́lọ́run tún ṣe fún wa ká gbogbo àtàlejò wà àlùjánnà. Ọlọ́run ọba ní máa ń já bil hasana, ẹni tó bá ṣe dáadáa kan, falahu ashru amthaliha.
من جاء بالحسنة فله عشر أمثالها.
Ashru amthaliha yẹn mínímọ̀mù nìyẹn, ó kéré jù, yóò fi gba 10. Ó lè di 700, láti 700 Ọlọ́run ló tún mọ ètò ìsan fún yẹn bí bá níyàn tí nǹkan fi ṣe bá ṣe rí àti bí nǹkan yẹn ṣe ní ti nídìí ẹni yẹn sí. Ìgbà míì bẹ́ẹ̀ yóò ṣe dáadáa sẹ́nìkan tó bá fẹ́ ṣàdúrà fún ẹ̀ báyìí, àsìkò ṣẹ́kù, torí wípé ibi tó oore yẹn bọ́ sí lára rẹ̀ kò ní lè mọ tó sọ ọmọ ọlọ́wọ́ bá sì ti rí. Lóbi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ká bẹ̀rù Ọlọ́run, àwọn ibì kan bẹ tí yẹn lè ṣe dáadáa sí, tó fi dáadáa yẹn inú Ọlọ́run dùn púpọ̀. Ṣùgbọ́n lómi dáadáa tí ń ṣe ṣe àfi akárí mi kí wọ́n lè mọ̀. Bẹ́ẹ̀ bá lọ bá níwọ̀ àti ẹnìkan kò ní ṣe dáadáa fún ọ, yóò ní ẹni tẹ́ ní kí n fún ẹ ní ìsìn ìṣẹ́ tó lọ́wọ́ náà fún mi. Àwọn olóńgbò àti ọlọ́ṣìn, àwọn ẹ̀fẹ́ bá àwọn rédíò wo ló ń bọ̀, tẹlifíṣàn wo ló gbé, àkúrà gbogbo tẹlifíṣàn yìí ni wọ́n bọ̀, BBC yóò wà, yóò wà, yóò wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó kù wa àti ẹnìkan ẹ̀dá mi ní orí tí máa jẹ́ ìṣẹ́ òun ló kó rẹ̀, àbí òníṣẹ́ lọ́wọ́, àbó lọ́wọ́, àbó bí lọ́wọ́, ní tí ó sọ fún ọ nìyẹn.
من جاء بالحسنة فله عشر أمثالها.
Dáadáa tí èèyàn bá ṣe ẹyọ kan tó ṣe báyìí, ìjọkùnrin ni ìjóbìnrin ni ẹnikẹ́ni, ìdí nìyẹn táwọn ọkùnrin àgùdọ̀ máa hánà àwọn ìyàwó wa tó bá fẹ́ ṣe dáadáa. Ọkùnrin mi ń bẹ oníyàwó ló ṣe dáadáa, bá lóun fẹ́ ṣe tọ̀rẹ àwọn kò ní jọ ṣe nínú owó ọwọ́ ara rẹ̀, kò ní bí ó ṣe kó tilẹ̀ jẹ́ pàwọn obìnrin máa háwọ́ níbi sọ́dápọ̀, kìí ṣe gbogbo wọn, àwọn máa ń rò pé àwọn ọkùnrin náà ní, àwọn ọkùnrin náà ní wọ́n máa ṣe. Owó sì ń bẹ lọ́wọ́ obìnrin ní ìjọkùnrin gan lọ nígbà míì. Ìdí kẹta lọ bí pé àwọn obìnrin pé mo rí pé ẹ̀yin rẹ̀ pọ̀ tó nù náà. Nígbà wọn ọjọ́ làwọn máa ṣe ànábì ẹ máa tọrọ àforíjì, ẹ máa sọ́dá pọ̀. Níjọ́ náà àwọn obìnrin tí wọ́n ń bẹ ẹjọ́ náà, ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́ tó ṣe pé iye tí etí rẹ̀ góòdì ni ó sì yọ ọ́ sọ ọ́ lẹ̀ ẹlọ́ta àwọn òbí sọ́dá pọ̀, wọn ò fẹ́ wọlé. Ṣùgbọ́n eré tó lè yóò máa lé eré ààrẹ ìṣe, wọ́n máa sọ kan, wọ́n mú bàtà kan, wọ́n tó máàṣì táàgì ní ọdún ẹ̀kọ́ bàtà ìdí ní ẹjọ́ láti lè bára kí nìkan bọ̀ wọ́n bá ní ó dá sí tọ́lọ́run ọba tẹ̀lé. Àwọn obìnrin méjì sì ń bẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí káàrí tí wọ́n ń kọ́ láti Saudi, ẹ̀ẹ́dì tó mọ́sídìí Ummi Aisha, obìnrin ló gbó kalẹ̀ fẹ́ kọ́ mọ́sálásí. Ìbá obìnrin tí ń kọ́lé àbí òsì, kí ló dé tóbìnrin ọ̀dá kọ́ mọ́sálásí náà? Ẹ̀rí bá ọkùnrin náà láàmà sí ọkùnrin náà kọ́ mọ́sálásí. Obìnrin méjì sì lówó lọ́wọ́ ọjọ́kùnrin lọ. Obìnrin méjì sì ń bẹ ọkọ tọ́lọ́wọ́ bá fún ọgbowó tó bá rí àpò rẹ níwà kó béèrè ẹ̀. Oní ọgbọ́n bùkátà tó fẹ́ jẹ, oní ọgbọ́n bùkátà tó fẹ́ mú, kódà ìnáwó lórí àwọn ọmọ tó bá ń ná yóò dáwọ́ ẹ̀ padà fún ọ. Owó jẹ tó bá rí ẹbí òfin kí ló fi ń ṣe ẹgbẹ́ ra sọ ẹ̀fẹ́ ra bàtà ẹ̀fẹ́ chíǹjì ká ẹ̀jẹ̀ ká máa náwó sójú ọ̀nà ọ̀lọ́, torí pé ládàá lọ́kùnrin ó gbà lẹ́yìn ló gbà.
من جاء بالحسنة فله عشر أمثالها.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn obìnrin mọ́lá wá ń bì, wọ́n tún fẹ́ ta àwọn ọkùnrin láyà kí kọ́ lọ sàmọ́ wa.
Ọlọ́ọ̀bá ni wọ́n já bil hasana, ọlọ́ọ̀bá ní ẹni tó bá ṣe dáadáa,
فله عشر أمثالها.
ládàá 10 ní ó gbà lórí dáadáa kan tó bá ṣe, kódà ó lè ní 700. Mọ̀sálẹ́ fún àwọn alámìsẹ̀bìlélà kàmàtàlà àbàtí àmbàtà sábà sànábìl fi kulli sumbulatin mi'atu habba wallahu yudaifu liman yasha wallahu wasi'un 'alim.
يضاعف لمن يشاء والله واسع. مثل الذين ينفقون أموالهم في سبيل الله
Ọlọ́ní àkójú àwọn tí wọ́n náwó wọn sójú ọ̀nà Ọlọ́run.
كمثل حبة أنبتت سبع سنابل
Àpójú wọn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fi hóró àgbàdo kan àbí hóró ọkà bàbà kan tó gbìn ẹyọ kan ló gbìn.
في كل سنبلة مئة حبة.
Ìgbà tí hóró yìí wá fẹ́ wù, ó wá wù sírí méje, sírí ọkà bàbà, ẹmọdẹ́kùn sírí ọkà bàbà méje ló wá wù. Èkó lè sún òǹkó láti níbi sírí kọ̀ọ̀kan ní àtọ̀ àgbà. Hóró 100 ló ń bẹ níbi ẹyọ kọ̀ọ̀kan, 7 times 10. Àbí 100, 7 times 100, 700. So láti bí nǹkan ẹyọ kan tó gbìn, Ọlọ́run ọba máa ń mú àkókò máa ń fi àpèjúwe lélẹ̀ nínú àṣọ́ṣe Kùránì ní zọ́ọ̀bùlẹ̀ àǹfà. Tọ́lọ́ bá rí pé tó ń bá sọ kankan kò ní tètè yé wa, yóò wá fi àpèjúwe lélẹ̀ tí ó fi yé wa. Yorùbá ní ìyìn tó jọ ohun là á fi wéhun èpo ẹ̀pà ọjọ́ kó sí ẹ̀pà. Sọ ọmọ kó sí ẹ̀mí sọ ọmọ èpo ẹ̀pà. Bọ́ọ̀ bá rí ẹ̀mí rírí, tó bá ti mọ tí èpo ẹ̀pà fi lè jẹ́ kó sí ẹ̀mí, ó ti mọ bí eku yẹn bó ṣe wà. Ìyẹn náà pè ní, ìyẹn ní lọ́dọ̀ àwọn elédè wọ́n pè ní parables. Àtẹ̀mùfẹ́lì mọ́tàlì mọ́tàlì nínú Al-Qur'an ó pọ̀. Bó ṣe wà àwọn àfáà ń ṣiṣẹ́ lérí ẹ̀ ní gbogbo ìgbà ní wọ́n ṣiṣẹ́ lérí ẹ̀. Masters ní eré ẹ̀ gbogbo ṣiṣẹ́ lérí, doctoral ní eré ẹ̀ náà ní àwọn òwe tí lẹ́nu Qur'an. Tọ́lọ́ bá pòwe kan báyìí kí lọ́wọ́ fà lọ́kọ́ lọ́kọ́ ká gbọ́ yé nílẹ̀. Látara àdé eléyìí, Ọlọ́run bá fẹ́ sọ fún agbẹ́lẹ̀ yẹn bá ní nǹkan kan lójú ọ̀nà Ọlọ́run, ẹ̀san téèyàn ó rí lérí ẹ̀ láti 10 máa lọ sí 700 tí a fi hàn lè wà possible sí ọlọ́wà ní ìfún lápòjú rẹ̀ tó fún ọ̀pọ̀ sílẹ̀. Nígbà tó fẹ́ gbin bàbá fẹ́ gbàgbàdo, ẹyọ kan ló fi bọ́lẹ̀. Ká fi ṣe déédéé dáadáa kan tó ṣe. Ìgbà tó fẹ́ wù ó wù sí rí tẹ́pẹ́ bàbá ní tó bá jẹ́ pàgbàdo ni wọ́n ní pàdí tí pàdí náà ní bàbá àbí ìhá ìhá nìkan bá yá tán ní ìhá, kí ni wọ́n tó bá rí báyìí? Erí tó bá yọ méje téèyàn bá wú jáde, kódà kí àgbàdo jẹ́ ọlọ́mọ sí kàkà, kò lè jẹ́ ọ̀kan náà wà mẹ́.
مثل الذين ينفقون أموالهم في سبيل الله
Nígbà ọba wá lọ jágbàdo yẹn, ọwá yá ẹyọ kan ló ti bọ́lẹ̀, tó bá wá ní àgbàdo yẹn káyé tó rí níbi ibi kan. Tó bá fi lè mọ́lọ́ tó lè ṣe yẹn, kí ló dé tí ò lè fi ṣe pé bọ́ bá ṣe dáadáa kan ọgbà 700 ládàá? Ọlọ́run ọba fi àpèjúwe yẹn ó mú wá ọ̀rọ̀ yẹn bá lè yé wa. Bẹ́ẹ̀ bá gbọ́ yẹn náà yóò yí ẹ̀sìn nínú àwọn ìdí tọ́lọ́ fún wọn ti àkókò àǹfààní àníyàn tó bá ní kí ní òní yé wa yóò wá mú àpèjúwe wá. Ọlọ́run fẹ́ sọ fún aláìkẹ́nu Al-Qur'an, Ọlọ́run ní àwọn tí wọ́n máa ń bẹ àwọn òòṣà pé kó òòṣà ó bá wọn bí abùkátà àwọn, Ọlọ́run bá lájọ́ àwọn òlè gba. Ọlọ́run ní àpèjúwe wọn kàbá ṣìtì kàfẹ́yì ìlà ìmọ̀ ìyàbùlùgàfà máa wà bìlálẹ́gẹ̀. Ọlọ́run ní àpèjúwe wọn dà ẹgbẹ́ bí ẹni tó bẹ́ẹ̀ bá fẹ́ bu omi, bẹ́ẹ̀ bomi sàn, ọ̀fẹ́ bu jẹ́mọ́ bó lè ló ṣe sọwọ́ ọ̀sẹ̀ báyìí torí pé kò lè rí ibi àbẹ́ ẹnìkan wá fẹ́ ṣe wá sọwọ́ báyìí bí ń dé gbé kẹ́nu kò ní rí kankan gbé dání. Ọlọ́run ní bí ẹni tí pè nǹkan ní lẹ́yìn Ọlọ́run yẹn lóòótọ́ ni ó mọ bu náà, ṣùgbọ́n kò ní rí kankan mú bẹ̀. Àwọn àpèjúwe pọ̀ tọ́lọ́mọ mú wá fún wa. Ọlọ́run pàpèjúwe àwọn tí wọ́n ń pè nǹkan ní lẹ́yìn Ọlọ́run pé wọ́n lẹ Ọlọ́run fi wọ́n wé okùn aláǹtakùn. Sẹ̀fọ́ aláǹtakùn, gbogbo wàhálà táláǹtakùn ṣe látàárọ̀ dalẹ́, bọ́ bá fátẹ́gùn sí gbogbo ẹ̀fọ́ dá, ó sì ṣe wàhálà.
Ọlọ́wọ́ bá fi gbogbo àwọn nǹkan yẹn ṣàpèjúwe fún wa. Ọlọ́wọ́ bá fi má pèjú gbogbo ọba náà ẹyọ kan ó lè gba 700 lọ́sàn lọ́sàn. Kódà tún lè jù bẹ́ẹ̀ lọ wà lọ́wọ́ lọ́wọ́ ètò ìmọ̀ ẹ̀yà ṣá Ọlọ́run tún lè ṣàdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ lẹ́yìn ìkẹyọ kan tó ṣe yóò tún ṣàdìpẹ̀lẹ́ àdìpẹ̀lẹ́ níbàámu báyìí tó bá fi ṣe bá ṣe rí.
والذين والله يضاعف لمن يشاء.
Ọlọ́run bá fi ní man jaa bil hasanati falahu ashru amthaliha.
من جاء بالحسنة فله عشر أمثالها.
Ẹni bá ṣe dáadáa kan ṣoṣo ládá 10 ó kéré jù, ó ní ó gbà lórí dáadáa tó ṣe pẹ̀lú àníyàn tọ́lọ́.
ومن جاء بالسيئة
Ẹni tó bá sì ṣe àìgbá Ọlọ́run ó ní ẹmọ́ kọ 10 lè fún ẹyọ kan péré náà ní ẹ̀kọ́ kí ló wá ní láìka tí wọ́n ń pọ̀. Ọlọ́run ṣàánú wa.
ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون.
Ọlọ́run ọba ní torí pé a kì í ṣàbòsí fẹ́ẹ̀nì kankan, wàhùn láàyè ìlànà àní ṣàbòsí fẹ́ẹ̀nìkẹ́ni. Nítorí ọba ṣe aljẹsà ìsá, nítorí ọba ṣe náà ló gbà, kò sábòsí lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá wa. Qul innani hadani rabbi ila siratin mustaqim.
قل إنني هداني ربي إلى صراط مستقيم.
Ọlọ́run ànábì sọ fún wa sallallahu alaihi wasallam lóbi jẹ́ báwa mùsùlùmí náà gbọ́dọ̀ máa sọ pẹ̀lú confidence pé ojú ọ̀nà láwà. Mùsùlùmí ò gbọ́dọ̀ máa wà apologetic. Ẹlòmíì ẹ̀rí kò ní ilé yóò mọ feel inferior láti lè sọ pé mùsùlùmí lòun, láti lè sọ pé ojú ọ̀nà ló wà. Kí ló dé tó ká gbàgbọ́ ní kíkó wọ́n wí? Èyí tẹ́bí gbàgbọ́ ni mò ń sọ tó sì dá mi lójú. Tó bá sì dàbẹ́ pé kò rí bẹ́ẹ̀ kí ká jọjọ sọ. Káwọ̀ èyí tó bá láàká ìmú nínú méjì báyà mi kún ọlọ́pọ̀ kan lọ́lọ́ àti wọ́n tó lọ́pọ̀ mẹ́fà mẹ́rin káwá proof ẹ̀ kó wá lọ́wọ́ proof tiẹ̀. Lówó tọ́lọ́ bá pín méjì ní ó ti yẹ kí ìyàwó ṣẹlẹ̀. Ó ti yẹ kí ló ṣẹlẹ̀. Ẹnìkan lè sọ pé lẹ́yìn ìmí ọ̀fẹ́ kó wọn máa wọ̀. Ìyẹ̀gbà akílódé tí òun ní sọ ìfẹ́ fún ìjà ó ti ṣẹlẹ̀. Ọlọ́run bá ní law kana fihi ma alihatun illa Allah lafasadata. Law kana fihi ma alihatun illa Allah àbí lafasadata. Ọlọ́run tó bá yẹ pé ní sánmà àti ilẹ̀ Ọlọ́run ní tún bẹ tó kún Ọlọ́run ọba èyí tí bá yín sọ̀rọ̀ yìí ni ètò sánmà àti ilẹ̀ ọba ti dá. Ọ̀gọ́ ti pé wọ́n ti dà lọ́kàn. Ìgbà yóò sì lágbára. Àwọn ẹ̀dá láti borí bá. Ṣùgbọ́n ìjíjà òfin ṣẹlẹ̀ láti ẹjọ́ yẹ ká mọ̀ pé ọkàn ní. Ọlọ́run ọba ní ìrẹ́ ànábì máa sọ ní gbogbo tó bá ti dé. Ìyẹn náà ń sọ fáwa mùsùlùmí gbogbo bí tá a bá ti wà àyí fẹ̀sìn wá bò. Bí gbogbo ẹ bá tẹ̀ fẹ̀sìn wọn wẹ̀ sí wọn ò ṣe bíbò tó fi kí. Ẹnìkan jọ kan ó ti pòfẹ́sọ̀ ní báyìí. Ó lòun lọ sí international conference kan. Nígbà tó wá débẹ̀ ó ní kò for a month. Ní kò tí ní wọ́n ti kí ni ó bọ̀ máa kí wọ́n á sàtó tó ní wọ́n. Kí ló rí pé láyé kò sílẹ̀ lágbàáyé tí mùsùlùmí ò sí. Tóbi kan wá ń bẹ láyé tí ò sí mùsùlùmí bẹ̀ kò sí. Ó ń sọ̀rọ̀ yẹn láti dé ká mọ àwọn strategy ìyàwó ní bọ́ wà ń nìkan lóṣù kan kọ́ wa máa yọ òun láìsí pé wọ́n ní ọmọ kí wọn. Ọ̀pẹ kí àwọn ẹgbẹ́ ta lọ́rọ̀ ìlú. Mùsùlùmí ò gbọ́dọ̀ àìjẹ́ sí rẹ̀. Inú tí kó wá gbàgbọ́ ìyẹn gbọ́dọ̀ lè sọ jíjẹ́ ìmánì ẹ̀kọ́ wà fílù wà kọ́ọ̀lù ní sọ ìdí mo gbàgbọ́ yìí. Ọlọ́run rẹ̀ ànábì kú sọ fún wa gbogbo ayé pátápátá.
قل إنني هداني ربي إلى صراط
Sọ fún wa pé èmi tí mo ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run ọba tó dá mi ti fi mí mọ̀nà. Ó ti jẹ́ kí n dọ́nà mọ̀, kò sì mí lọ́nà, ó jẹ́ ń dá igbó mọ̀, ó jẹ́ kí n dá gbẹ́ mọ̀, ó jẹ́ ń dá ọ́ mọ̀, ó jẹ́ ń dódodo mọ̀. Ẹlòmíì ń bẹ irọ́ ló gbé lọ́wọ́ náà sì mọ̀ pé wọ́n ní ṣùgbọ́n irọ́ ni ò ṣe bílẹ̀. Ọlọ́run ànábì sọ fún wa Ọlọ́run ọba mi ti tọ́ mi sọ́nà.
إلى صراط مستقيم.
Kódà ojú ọ̀nà tó tọ́ tí ò ní kọ́nú kọ́ Ọlọ́run ọba mi tọ́ mi sí.
دينا قيما ملة إبراهيم حنيفا.
Dínà Ojú ọ̀nà tọ́lọ́mọ ọba mi tọ́ mi sí kìí ṣe tí mo gbà lérò lójú ọ̀nà tí èèyàn ń rìn báyìí, ẹ̀sìn ni mo gbà lérò. Lóbi jẹ́ pé al-Islam tábà ní siratul mustaqim, ara orúkọ Islam náà ni. Dínà débi ṣe tí mo pè lọ́nà àgbà yóò náà lẹ̀sìn kan tí ṣe Islam.
دينا قيما.
Kí a máa ẹ̀sìn tó dúró tọ́, ìyẹn wà abúlágbùgbù kọ́ ìmọ̀ ń lọ. Kí a máa lè mọ̀bálágà ẹ̀sìn kan èyí tó dúró tọ́, tí ò gún rárá nínú ètò ìgbàgbọ́, tí ò gún nínú ètò ìbágbépọ̀ ẹ̀dá, tí ò gún nínú ètò òṣèlú, tí ò gún nínú ètò ọrọ̀ ajé, gbogbo ẹ̀ ló pé síbẹ̀. Ìyẹn lè dúró lé lérí.
ملة إبراهيم حنيفا.
Kìí sì ṣe pé lórí tèmi ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ látọ̀rí àwọn tó ṣáájú tèmi. Tánàbí Ibrahim ṣe náà nìyẹn. Ojú ọ̀nà tánàbí Ibrahim ṣe nìyẹn, Hànífà, Ànábì Ibrahim tó pọ̀ ìṣẹ́bọ mọ́ ìlànà àníṣe orí Hanif. Ẹni tó kọ́ yìí ṣẹ́bọ tí ò ṣẹbọ, Ànábì Ibrahim kò sẹ́ni sí wá sí fún Ọlọ́run ló tọ́ sọ́nà. Ẹlẹ́bọ bàbẹ́, ẹlẹ́bọ ní gbogbo àwọn tí wọ́n bí òòṣà ni wọ́n ń sìn, Ọlọ́run sì tọ́ sọ́nà. Ọlọ́run wọ́n pè ní Hànífà, ẹni tó pọ̀ ní ṣẹbọ tọ́lọ́run bá tọ́ sọ́nà tí ò ṣẹbọ tó ti bí wọ́n sì ṣẹbọ níbi wọ́n ti bí. Islam lànàbí Ibrahim ń ṣe, ànábì Ọlọ́run ànábì sọ fún wa ní tèmi náà ń ṣe ìyẹn. Islam ní tèmi kò bá ẹbọ lásìkò, Ọlọ́run nìkan èmi dojúkọ ni mò ń sìn.
وما كان من المشركين.
Ọmọ aká nílẹ̀ ìmọ̀ṣẹ̀rẹ̀ torí bá nàbí Ibrahim táwa jọ yìí kò jẹ́ ọ̀kan nínú àwọn ẹlẹ́bọ, kò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba yìí. Ó gbébi tó ti lè ṣẹbọ, ó bá àwọn ẹlẹ́bọ jẹ, ó bá àwọn ọmọ àwọn ni wọ́n bí, kò torí ẹ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ní ìṣẹ́jú kan. Ànábìlẹ̀ ń tẹ́bi jọ nìyẹn. Làbí máa ń sọ aláwọ̀ máa sọ́lẹ̀ aláwọ̀ Muhammad àmọ́ sọ̀rọ̀ ẹ̀ta aláìbọ̀rọ̀ àlá àlè Ibrahim.
على إبراهيم.
Nínú àwọn àjùlọ tí ń bẹ fún Ànábì Ibrahim nìyẹn, àwọn ni wọ́n bí, àwọn ni wọ́n tọ́, kò sì ṣẹbọ ìṣẹ́jú kan.
إبراهيم.
Ọlọ́run wa máa ká ní ilẹ̀ ìṣòro ní Ànábì Ibrahim kò sí nínú àwọn ọ̀tẹ́ wọn.
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
Ọlọ́run rẹ̀ Ànábì máa sọ fún wọn nínú àníwáwò ìbáadà, àwọn ìran ìjọsìn táà gbọ́dọ̀ gbé fẹ́ nìkan jọlọ́ nìkan lọ. Inna salati, ìrẹ́ Ànábì sọ fún wọn.
قل إن صلاتي
Gbogbo ọ̀run mi tí mo bá ń kí pátá mi ò torí ẹnìkan kí, torí Ọlọ́run nìkan ni. Àdúrà mi tí mo bá ń ṣe, torí pé sọ̀lá ó lè túmọ̀ sí dùá nínú èdè. Bí n bá ń bẹ̀rẹ̀ tí mo bá ń ṣàdúrà mi pè kankan, Ọlọ́run ní pè. Bí mo bá ń kírun mi torí ẹnìkan kírun, torí Ọlọ́run mo fi ń kí èmi kírun kò. Irun tó èèyàn bá ti ń kílẹ̀ bá pé òwò ọmọlúwàbí èèyàn kì í ṣe Ọlọ́run. Inna salati, ìrun tí mo ń kí.
قل إن صلاتي ونسكي
Wà lọ́sọ̀ pé bí n bá sì dúnra bọ́rọ̀ bá débi pé mo fẹ́ bú ẹran, mo fẹ́ pa ẹran, àbí mo fẹ́ pa díẹ̀ ni mo fẹ́ pa nǹkan kan, mi ò ní pa fún kankan àfọlọ́.
ومحياي
Ìṣẹ̀mí mi bí mo ṣe ń ṣẹ̀mí tí mo ń bẹ láyé, gbogbo ìgbà tí n bá sì jáde láyé náà, ẹnìkan kọ́ ní ó pa mí.
ومماتي لله رب العالمين.
Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ìtànà ní a máa sọ nìyẹn. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá lè bàbá 75 years, ọkọ̀ bàbá ẹ̀ mo fẹ́ jẹ́ ọmọ 75 years wọ́n tó pa ọdá. Ànábì ń sọ, Ọlọ́run ní máa sọ fún gbogbo ayé.
قل إن صلاتي ونسكي
Iná sọ̀lá ìrun mi tí mò ń kí, wọ́n bá mú mi pa ẹran tí mo pa ó kọ́ Ọlọ́run ní ìdásí tó lọ́wọ́ pa mo fẹ́ràn èmi ìpẹran torí òkú.
Now, wọ́n ṣe wọ́n ní system.
Mi ìpẹran torí Ṣàngó, mi ìpẹran torí Ọya, èmi bá gbò lọ ìdí Ọ̀ṣun.
Now, ẹ check ẹ
ونسكي
Àgbò èyí tó bá mú lọ ìdí Ọ̀ṣun sọ́lọ̀ ni wọ́n pa ìsọlọ̀.
system.
Èyí tó bá pa lóríta mẹ́ta tí wọ́n kó ìfún rẹ̀ ìfún àgbò mo lọ oríta mẹ́ta sọ́lọ̀ wọ́n ṣẹ̀yẹ fún. Wà ní sókè gbogbo dúdú tí bá dùn rán.
ونسكي ومحياي
Ìtọ́lọ̀ ní ká níbi máa sọ nìyẹn, tọ́lọ̀ bá lè pa níbi láṣẹ pé sọ báyìí. Bó làwọn sọ wájẹ́, àwọn tá a tẹ̀lé Àwọn tá a tẹ̀lé ànábì, èyàn rà fáà ní ọgbẹ́ bọ̀ ju babaláwo lọ. Ọmọ bí ó sì jọ máa sì kúrò ànábì tá a sì tẹ̀lé Ọlọ́run bá lẹ́dá ànábì sọ fún gbogbo ayé.
قل إن صلاتي ونسكي
Irun mi tí mo ń kí, bí n bá pa ẹran, bí mo bá sì dú ẹran,
ومحياي
ìsẹ̀mí mi nígbà tí mo bá ń bẹ láyé, ọjọ́ tí ń bá jáde láyé,
ومماتي لله رب العالمين.
Ọlọ́run nìkan ló lè tó gbogbo ẹ̀ pátápátá. Kò sọ́wọ́ ẹ̀dá kankan bẹ̀. Àbẹ̀lọ́wọ́n bá kọ́lọ̀ kó mọ́sẹ̀ mú wa tó lórí tòhíd, ó mú wa lórí ìmọ̀ Ọlọ́run lọ́kàn ní téèyàn fi yọ̀ pàdé Ọlọ́run yẹn. Pé yọba fi yẹn pàdé Ọlọ́run tó dá tó ń dáná. Àbẹ̀lọ́wọ́n bá nínú títóbi rẹ̀, Ọlọ́run mọ́sẹ̀ tún wa ṣe kákó jáde láyé. Oríjì wa kò tó pa wá tó bá pa wá tó mọ́sẹ̀ yọ́nú sí wa.
خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. A gba ìbéèrè wọn bá àwọn tàbá ní ìbéèrè lọ́wọ́ nọ́mbà wá adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìbéèrè odidi ọ̀nà kan tó tóbi téèyàn fi máa nímọ̀ òní ìbéèrè. Ó máa ń tàn mọ́lẹ̀ sí nǹkan tó pọ̀ tí ò bá yé yẹn. Gbogbo obìnrin yẹn ti lè wá máa tijú àti béèrè bí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Èèyàn gbọ́dọ̀ tijú láti béèrè nǹkan tí ò bá yé yẹn lẹ́sìn. Ìdí nìyí tọ́lọ̀ wọn bá fi gbé àwọn àáfàá kalẹ̀ tí wọ́n nímọ̀ nípa òfin Islam. Tá a bá ní wọ́n nímọ̀ nípa òfin Islam, wọ́n mọ kí ni òfin Ọlọ́run lórí àwọn nǹkan kọ̀ọ̀kan, wọ́n kẹ́kọ̀ọ́ ẹ̀, wọ́n sì mọ̀. Ọlọ́run bá kọ́ wa àlékún dáadáa fún àwọn àfáà tí wọ́n jẹ́ olùmọ̀ ẹ̀sìn. Àkọ́kọ́, ẹ̀já bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín. Ẹni tí ó ń rìnrìn àjò tó wà lórí ìrìn àjò, òun àti ẹni tí wọ́n jọ ń lọ, ẹni òfin nígbà láàyè, òun kọ́ ló lọ́kọ̀ títí tí gbogbo àsìkò tó fi lọ tán, wọ́n fi padà délé. Ọ̀nà méjì ni màá fi dáhùn. Ọ̀nà alákọ̀ọ́kọ́, tó bá sí pé ẹni yẹ ọ̀gbọ́n tí màá padà sọ yìí, kò sí nǹkan kan tó lè jẹ́ kí ìwọ́n bọ́ mọ́ ẹ̀rọ lásìkò, àyàfi tó bá sùn gbàgbé, ó sùn lọ òsì rẹ̀ jí ọ, àsìkò yẹn fi wá lọ. Àbí ọlọ́mọdé kí á rí wàhálà tí a bá wà conscious, bóyá ìyá wà ní state of coma, pé ọkàn dákú lọ gbàgbé, ó tó jí látàṣùbà ló dákú, ó tó jí lẹ́yìn mọ́gbé sẹ́wọ̀n pé sóòrì ásìrì ti lọ. Bí ìbá tí wọ́n ṣe sùúrù fún lọ́wọ́ lè tó lọ, ṣùgbọ́n tó wà ní state of coma, àwọn ọmọ tó ẹlòmí ò state of opportunity ní ìjọba àwọn tó lè mọ́ gbọ́. Ṣùgbọ́n pé mo wà ní ọkọ̀ mú travel, kódà a ṣàlàyé fún wa nínú plane kí tó kí ọ̀rọ̀. Ìbéèrè wa ni pé bó láṣẹ kí o irú bẹ́ẹ̀ ni ẹ ṣe wà nínú ọkọ̀ tí ń lọ yẹn, àwọn nǹkan ń bẹ àsìkò ògbúdọ̀ lọ mọ́yàn lọ́wọ́. Zuur, àsìkò tí zuur àti asìrì lọ, àsùbá ẹni látàsùbá tí ò bá ti lè kásùbá, tó òun bá fi lè yọ, àsùbá yẹn ti lọ nìyẹn. Ó ti lọ. Tó o bá lọ dá padà, ó kàn wẹ́ ẹ̀ tí yàtọ̀, ó kàn dá padà ní mọ́fọ̀kàn balẹ̀ kó lè ní ládàá ẹni tó fi lásìkò. Àyàfi tó bá lè pé o sùn gbàgbé, àbó gbàgbé, àbí nǹkan kan ṣe ọ́ tẹ́kọ̀pọ̀lọ rẹ̀ wá sílẹ̀ nígbà tó ń lọ lókè, Ọlọ́run kọ̀ ládàá. Ṣùgbọ́n kọ̀dọ̀ òtọ́ bá san báyọ̀ òun ṣe nǹkan kan ní omi sí ní kankan tó òun fi jọ tí èèyàn ní kásùwà, èèyàn ní sẹ̀rí lọ́dọ̀. Zuri àti Asri ó lè wà dílé ìjọba lè di ọlọ́wọ́ lọ́nà ká àbọ̀nà méjì bẹ̀ tó òun bá lè wọ̀ pẹ̀ báyìí, Zuri àti Asri.
Gbogbo àsìkò tí ó kéré sí bóyá kankan dé ọlọ́wọ́ ẹ̀sẹ̀ ní sílẹ̀ lásìkò wọ̀ lórí. Ṣùgbọ́n tó bá lè wọ̀ ìṣúra lásìkò. Àwọn scholars kan sọ wípé ó lè kí padà, ọkàn rẹ̀ sáà lè fi mọ́ pé òun kí bẹ́ẹ̀ tó wọ́n àgbì wípé ǹjẹ́ ó dàbí èyí tí a kí lásìkò ẹ̀? Wọ́n ní rárá, inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ìdí nìyẹn tọ́lọ́run ọba fi fi ààyè tó fẹ́ ẹlẹ̀ fún ìwọ̀n èyí ṣe pé tọba ti fi within 3 minutes ó ti tán, ti lọ. Ọlọ́run fún ní ó fún láàyè pọ̀. Ẹ wo súrì àìlà kó tó ní báyìí là ń lọ nígbà tó nǹkan tó wọ̀ kó ló sì tó mọ́ wọ́n ṣe 7 minutes, 7 minutes. Tó kí láàyè kí nǹkan kan jọ lọ́wọ́, nǹkan kan jọ lọ́wọ́, nǹkan kékeré, make sure kó kí tó bá ti lè wọ̀, ìtìjọ́ òun ti lọ nìyẹn. Ẹni tó wá wà ń tọkọ̀ báyẹn, tó bá yẹ kó nímọ̀ tí mo fẹ́ sọ yìí ní tó yẹ kó ṣe nìyẹn. Kò ráyè dó àti sàlùwàlá abẹ́ẹ̀kọ́, ó kí bẹ́ẹ̀ nínú ọkọ̀. Ṣé yọ́ nàró ní kò ní nàró? Yóò jókòó bá mi. Ibikíbi tọ́pọ̀ rí ó dojú kọ, ó dúró náà wà ó rùkú báyìí wà ó dúró yà, ó sùn jù báyìí, ó kírun ẹ̀bẹ̀ tó bá délé kò sàlùwàlá. Kàkà tí àsìkò rẹ̀ ó, àfi tó bá dá ọ lójú wípé by the time tó fi délé àsìkò rẹ̀ ò tí ì ní lọ, ẹ̀rọ mọ́ síbẹ̀. Ṣùgbọ́n tó bá mọ̀ pé kó tó lè délé àsìkò rẹ̀ ó ti lọ, bó ṣe kí nìyẹn. Bẹ́ẹ̀ bá ń dá máa wà máa kí bá náà, máa fà níyàn ṣe tó ti yé. Bó tilẹ̀ jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n lò drive, ó yẹ kó lè bá àdúgbò kí wọn. Ṣùgbọ́n bá mi ń bẹ, ó lè jẹ́ pé ọ̀gá tí òun gbé lọ ó fẹ́ meet up kìíní kan, òun sì lọ̀gá rẹ̀, ó fi àníyàn kí wọn pàtàkì tó bá sì délé òkú láti ìjọba ìjọ yà wà lẹ́nu bó ṣe rí nù. Ṣùgbọ́n kò ní lọ bẹ̀rẹ̀ gbogbo wa ìgbà ìtọ́rọ̀ bá ti nígbà fún ọ̀tọ̀ ní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Mọ́kànlá sí ìyẹn wà ní plane, ẹgbẹ́ra bóyá ẹgbẹ́ra lápòjú ẹ̀sìn, ẹ kúrò ní nǹkan bí aago 2:30 òru. Ìgbà tó fi dókè tí ẹ tó bá ti dókè ọkàn ní pẹ́, ọkàn tó rí òun Ọyọ ọlọ́kan ní tó bá gbójú ìgbà ọkàn lóòrùn tí ọkàn ní àsùbà àti ọ̀nà. Ṣùgbọ́n kí nìkan ló lè bọ́ bá jí tẹ́kọ̀ tó balance láì ètò má ṣùgbọ́n rẹ̀ wá. Ẹnìkan á nípò lè yóò ṣe lè mú wa nínú plane. Omi tí ń bẹ́ẹ̀ yìí so tọ́lẹ̀tì rẹ̀ gan kì í ṣe yẹ omi flush ẹ̀. Ọba ìtẹ̀lẹ́ níta yọ ọkọ̀ palọ̀ kúrò báyìí kì í ṣe omi ní omi yẹn lè mọ́ tó ọ láti máa fi ṣàlùwà láàárín lọ kí bá mi náà. Ó pé ojú kó padà wá gbà kan lẹ́nu tó bẹ̀rẹ̀ tó bó ṣe rí nìyẹn ní ọ̀rọ̀ àwọn àpá tó bá ti di kó dójú ẹ̀, kàkà tí àsìkò òun kó fi bọ́ mọ́ ẹ̀ lọ́wọ́. Ìyẹn lẹ́tọ̀ wá gbọ́ yé pé ẹni tí ò wá ṣe kankan lásìkò wá bọ́ mọ́ lọ́wọ́ lẹ́ẹ̀fì mọ́ bẹ́ẹ̀ ṣe tó wá bọ́ lọ́wọ́. Tó tẹ́ ẹ bá mọ̀ yẹn, ìyẹn lọ́yẹ̀ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Nígbà tẹ́yìn ò ti mọ̀ yẹn, tí ẹ bá padà délé, Ọlọ́run máa ń sàmójúkúrò fún ẹ̀ lérí jù. Gbà tí ẹ wá délé, ṣé ẹ mọ̀ pé ẹ ti délé, ẹ kì í pé ẹ ṣe lórí ìrìn àjò tó ti yé pé láti fẹ́ kí ẹ ní kí ní kọ́sùn ẹ kí pé tó kẹ̀kẹ́ tó bí ẹ ṣe bó ṣe rí yẹn. Then ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ aláǹtakùn, spider. Ọlọ́run sọ̀rọ̀ nípa aláǹtakùn nínú Al-Qur'an. Ọlọ́run sì fún wa ní gbogbo nǹkan tí ìmọ̀ tí ń sọ lénìí, táwọn onímọ̀ ń sọ nípa ìgbésí ayé àwọn ẹranko, gbogbo ẹ̀ pátá Ọlọ́run sọ ara ìsẹ̀ sínú fásitì nínú Al-Qur'an. Gbogbo tó bá fẹ́ mọ̀ nípa aláǹtakùn pátá láyé, nípa spider, Ọlọ́run sọ ara ìsẹ̀ gbogbo ẹ̀ sínú àyà nínú Al-Qur'an. Ọlọ́run ọba ní innal ladhina yad'una min dunillahi alladhina kamathali al-ankabut ittakhadhat baytan wa inna awhana al-buyut labaytu al-ankabut law kanu. Ọlọ́run ní àpèjúwe àwọn tó ń pè nǹkan ní lẹ́yìn Ọlọ́run, tí wọ́n rò báwọn nǹkan yẹn lágbára lójú wọn. Ọlọ́run ní àwọn nǹkan yẹn lágbára. Kí la fẹ́ sọ tẹ́ẹ̀fì mọ̀ fáwọn òṣàyè ò lágbára o? Ọlọ́run yẹn fún lápèjúwe. Ọlọ́run ní ẹ̀wọ̀ aláǹtakùn bó ṣe rí yẹn, ittakhadhat baytan, aláǹtakùn yóò mọ ilé, yóò kọ́ ilé aláǹtakùn, yóò òwú aláǹtakùn yẹn. Ṣe rí òwú aláǹtakùn yẹn? Ó wà elastic débi pé ṣe ẹ̀rọ tí èèyàn bá pa nǹkan kan sí láti bí báàbá fi pàdé bẹ̀ wọ́n súnmọ́ kó já, elasticity rẹ̀ ó ti parí.
Ṣùgbọ́n aláǹtakùn ó lè fà láti bí, ó sì fà délé epo ń bẹ̀rù kọ́mọ̀jà kẹyọ kan yẹn náà ẹ wó ṣe lọ tó. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mọ̀ wá ń lọ títì, mo forí kọ́ ìwà aláǹtakùn. Tí ẹ̀bá jẹ́ tó nímọ̀ kìí ṣe tuntun, ọkọ̀ sí dáadáa. Aláǹtakùn lè fà láti bí, ó fà dọ́ọ̀hún yẹn, ó fà lọ bẹ̀rẹ̀ kọ́ kọjá kọ́ wá fún ẹgbà mi láàrin títì, ọkọ̀ sí because wo rí okùn yẹn fẹ́lẹ́ débi kò lè rí. Ọwọ́ àti ẹnu àṣẹ ìṣẹ́lẹ̀ òun kọ́ yàtọ̀ jẹ́jẹ́ láláǹtakùn ṣe tiẹ̀, ìwọ lọ lọ forí kọ òfin lọ. Jẹ́jẹ́ ló fa okùn tiẹ̀ sí tọ́ka sí, ìwọ lọ lọ èyá lè forí kọ láàrin títì. Ìyẹn ń ṣe bí kíní ilẹ̀ ṣe lólé láàrin títì, ó léwu kò léwu lọ́ta ọkọ̀ sí nínú káàdì ó lè forí kọ. Ó ń fa okùn tiẹ̀ káàkiri tiẹ̀. Nínú àwọn ọmọ ìlú lọ́pọ̀ ìṣẹ́ báláǹtakùn ṣe rí yẹn, níjọ́ tí a kọ aláǹtakùn tó bá ti lè gun abo rẹ̀ báyìí irú ẹ̀ ló bẹ̀rẹ̀ rẹ̀. Lọ́nà jẹ́ pé ilé tó jẹ́ ilé àlọ́ fámìlì tó jẹ́ fámìlì alágbàkó tó tó fámìlì aláǹtakùn sí. Then wọ́n dẹ̀ establish pé àwọn abo nínú wọn náà máa ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ bá padà wá lọ ẹ padà máa rí àwọn tó sọ̀rọ̀ nípa wá ní ìgbésí ayé àwọn ẹ padà bá ń bẹ̀rẹ̀. Kùránì ti sọ more than 1,000, 1,400 something years. Tó látara àdílé èyí náà rí bí aláǹtakùn yẹn iṣẹ́ ẹ̀ṣẹ́ bí wọ́n ti tóbi Ọlọ́run ní kò fún kankan sí. Tó bá sì rí lẹ́rù dáńbọ̀ àwọn olùkẹ́ ìmọ̀ ìlà ìta máa àwọn ìlà ìlà tó fi wà báyìí. Ó rọrùn káwọn ẹni bí káfí máa lórí nǹkan báyìí. Ṣùgbọ́n pé èèyàn forí kọ́ aláǹtakùn normal kò sí kankan. Kò sí kankan. Ọ̀pọ̀lọpọ̀ láti wọ́n kọ́ sáà mo rántí méjì nínú ìbéèrè tó béèrè, ẹ jẹ́ kí n dá tó wà. So ìbéèrè tí àfáà níbẹ̀ yẹn béèrè, wọ́n ní ẹ̀tọ́ rìnrìn àjò tó wá fẹ́ ọ̀wá lómi fún tó fẹ́ tọ̀. Bóòlù tó fẹ́ ṣe, ó wá rí bóyá bí tíṣù pípà tó mú lọ́wọ́ tó fi clean rẹ̀. Ìgbà tó wá délé tó fẹ́ kírun, kò rántí ó tún àlọ́ àpò tábà mọ́. Ó kàṣà àlọ́ àlá yẹn abẹ́ẹ̀kọ́ ó wá kírun. Ìgbà tó kírun yẹn tó wá pé àwọn òsì clean àwọn òfin clean ara ọ̀nà méjì ni. Wọ́n pè kíní kan ní al-istijmar. Bẹ́ẹ̀ yóò bá mú mi, èèyàn lè lo anything, ó lè lókùúta, ó lè jẹ́ tissue paper, ó lè jẹ́ ike, ó lè jẹ́ tí a bá fi clean ara tí a bá láníyàn pé mo fi ṣì mọ́ra náà ni. Bí a bá padà délé, bí èèyàn bá padà tún mọ́ra yẹn ṣe, ó ti wọlé náà. Gẹ́gẹ́ bí ìgbà tí yẹn ti táyà mọ́. Táyà mọ́, ọkàn fọwọ́ lu ilẹ̀ báyìí, ó sì báyìí, ó lọ kí tí ò bá ti sọ. Tó bá dẹ̀ dé tó lọ, kò ní kí ìyẹn kí mọ́. Ṣùgbọ́n gbà tó fẹ́ lo tissue paper yẹn àbókúta yẹn, tẹ́pà níyàn rẹ ni pé istijmar ó fẹ́ fi mọ́ra náà ni. Tó bá ti kí ìyẹn kò sí ìpòpò ní ìtumọ̀. Ṣùgbọ́n lẹ́pẹ́ nínú ẹ̀mí rẹ ò láníyàn kó mọ́ra pé bá fi débi tí màá lọ, màá lọ mọ́ra padà, ìyẹn tó kí yẹn lọ́pàá níyàn ló má ta fún mi. Then ìbéèrè míì tí ó tún wáyé, tí màmú bá dúró, tó bá ṣe kútùbà aláwọ̀kọ́ tó dúró tó jókòó, kó tó dìde fún ẹlẹ́kẹ̀ẹ́ àárín yẹn, ìmáàmù kàn fi ó fi jẹ́ ká mọ̀ pé kútùbà méjì ló fẹ́ ṣe. First kútùbà òun tó parí ẹ̀. Sẹ́mọ̀ kó ti nà ó látàárọ̀? Ó jókòó. Kò sí special àdúrà kankan. Ẹlẹ́mìí ní pé àbá mẹ́ta. Kò sí special àdúrà kan bẹ̀. Bí èèyàn bá wá fínú fídọ̀ bó ṣe jókòó tó ní màá bẹ lọ́wọ́, kò sí láì pẹ̀lú gbogbo tọ́lọ̀ bá fi ọ̀rọ̀ lọ́rùn kó fi bẹ lọ́rùn. Torí bá nàbí sọ wípé àsìkò kan bẹ níjọ́ Jímọ̀ tágbà àwọn gbà gan ẹ̀tọ́lọ̀ bá fi ṣe kò ń gé àsìkò yẹn. Wọ́n tọ́ gbàdúrà. Àwọn àfọ àwọn sọ pé àsìkò wo ni? Àwọn mìíràn sọ pé kí máa mọ̀ tó forí nígbà yìí. Àwọn mìíràn sọ pé kò tí máa mú jókòó òun ni. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ. So téèyàn bá bẹ lọ lásìkò tí máa mú jókòó, kò sí láì filẹ̀. Ṣùgbọ́n láti lè sọ wípé àdúrà kan pàtó báyìí la gbọ́dọ̀ ṣe ń bẹ̀, ìyẹn là ń sọ pé kò sí àdúrà pàtó. Tó bá bẹ lọ sẹ́yìn kan tó bá wá sí ọlẹ́nu dáadáa lè bẹ lọ. Ṣùgbọ́n àwọn fi ìjókòó yẹn lákàn tí lè differentiate láàrin tó bá àkọ́kọ́ àti náà lọ. Then ìbéèrè Ìtìkáàfù àkọ́kọ́, àlè ìtìkáàfù, ẹni tó ń ṣe ìtìkáàfù lọ ọjọ́ 10 ló fẹ́ lò, ó wá lọ ọjọ́ 6, nǹkan kan wá gbé jáde. Kí ni nǹkan kan gbé jáde? Èyí ò ní láàkọ́ pàdé náà.
Ẹ̀rọ jẹ́ for instance báyìí tó ṣiṣẹ́ ní ọ́fíìsì tẹ́lẹ̀ tó wá ní ó ti ní break pé 10 days ní àwọn
Wọ́n bá tún lè kọ́ sáré kọ́ sáré kọ́ mọ̀ bọ̀.
tó wá tún padà sí
Ìtìkáàfù ti parí náà
tó títí tá a parí títà rẹ̀ ló padà wá wó.
tí ẹ rí ìtìkáàfù ó ti parí náà. Ọlọ́run ó san lẹ́san àníyàn dáadáa tó ní. Ọlọ́run ó san lẹ́san àníyàn dáadáa, ṣùgbọ́n kò parí. Kódà bẹ́ẹ̀ni kan fún ọ́fẹ́ lọ kí òun sí la kò ní jáde nínú ìtìkáàfù. Ó ní jáde.
Àwọn àfáà kan sọ pé tí èèyàn bá lọ báyìí, ó lè padà wá dá ìkáàbù padà.
Kò lè ṣe ẹ̀dá làwọn ẹ̀yẹ ẹ̀sìn kò lè wá dáadáa òkè. Ṣùgbọ́n gbà mí máa ń bẹ, a máa ń fẹ́ ṣe àwọn èèyàn lójú kòkòrò. Ó lè jẹ́ bí bá fi tẹ̀lé. Mo dáhùn béèrè kan níjọ́ kan, nìkan bí mi béèrè kan. Mo ní ó ní ẹni tí èsè mùsùlùmí tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wa tó bá bímọ, ká lè congratulate ẹ̀ ká kì àwọn ní dáadáa. Ìwọ̀ tí aládùúgbò wa ní lọ́dọ̀ wa rẹ̀, ó jẹ́ mùsùlùmí kì í ṣe mùsùlùmí. Nǹkan dáadáa ló ṣẹlẹ̀. Bó ti sọ fún mi pé ìdáhùn tẹ dáhùn yẹn, àáfàá yín, àwọn béèrè béèrè lọ́wọ́ wọn ní inú yín dùn pé kèfèrí pọ̀ sí ìkílẹ̀ ẹbí orí sọ sí ẹ̀. Mo ní dáàbà mi sọ òótọ́ ọ̀rọ̀ náà ló sọ, ṣùgbọ́n ojú tó fi wo ọ̀rọ̀ yẹn ó yàtọ̀ sí. Mo ní wọ́n ní ó gbọ́ pé sínú rẹ̀ dùn sí pé kèfèrí pọ̀ sí. Mo ní sínú wá dùn sí pé kèfèrí pọ̀ sí nípa congratulate aládùúgbò wa. Èmi dáhùn ẹ̀ lérí ráìtì tí níbọ̀ wá ní nílùú ẹgbẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n èyí tí wọ́n sọ yẹn, àwọn kan wọ́n sọ ní sọ pé bóyá ọ̀rọ̀ kan tí ń bọ̀ náà fi sọ̀rọ̀ yẹn wá píìkì nǹkan yẹn. Tó ti wá ń sọ̀rọ̀ yẹn, wọ́n á ní dúró nọ́mbà àfáwà wà ní wọ́n á nǹkan báyìí ní tí mo sọ làwọn náà wá sọ, mo wá hàn bí tí wọ́n wà. So nǹkan kan ó súnmọ́ bọ̀rọ̀ kan ní ń bọ̀ náà fi dáhùn nǹkan báyìí. Tó ti yé. So nígbà bá sọ pé ń bọ̀ lọ kò tí ìdájú lè máa báyà wọ́n encourage àwọn òṣìṣẹ́ wọn lè máa ṣe, ṣùgbọ́n nínú ìdájọ́ ó ti jáde Ọlọ́run bá ṣe lọ́sọ̀ fún wa.
Nípa jákà.
Nípa kí ni ìyàtọ̀ láàárín jákà,
Lóògbé.
ọmọ tí ò sí lọ́dọ̀ èèyàn, ọmọ tí ò sí lọ́dọ̀ èèyàn, tí èèyàn bá mọ̀ dájú wípé yóò yọ fúnra rẹ̀ kò ní. Ṣùgbọ́n tí èèyàn bá mọ̀ pé kò lè yọ, èèyàn ó yọ tó fọ́ mi èèyàn náà lè fún ọkọ níbi tó wà, èèyàn bá yọ tiẹ̀ náà múdù 4, èèyàn ó yọ tiẹ̀. Kí ni ìyàtọ̀ láàárín zaka àti zakatul fitri òun náà àti zaka? Ìyàtọ̀ wà láàárín zakatul fitri òun ni wípé ṣé rí jákà, oúnjẹ la fi máa ń ṣe, wọn ìfowó ṣe, oúnjẹ la fi máa ń ṣe jákà. Tá a bá sì parí ààwẹ̀ tó ti yé ká tó lọ sí yìí la máa yọ. Ṣùgbọ́n zaka ń tiẹ̀, a máa ń yọ zaka nínú owó, nínú nǹkan òwò, nínú nǹkan ọ̀sìn. Nǹkan ọ̀sìn yẹn tó wá lójú orí adìẹ kọ́ pọ́tìrì kan ó ní ẹjọ́ aládìẹ 10, Ọyọ ẹyọ kan, Ọyọ àgbẹ̀ adìẹ ọ̀rọ̀. Àwọn tá a lè yọ nǹkan ọ̀sìn tá a lè yọ zaka ń bẹ̀, màálù, ràkúnmí, ewúrẹ́. Ewúrẹ́ yẹn kó àgbò, àgùntàn, ó kó wọn sínú. Májẹ̀mú kejì tó tẹ̀lé pé téèyàn bá wá ní ọgbà tó kó màálù síbẹ̀, ìwọ ló ń ra oúnjẹ fún, ìwọ ló ń sìn bẹ̀, zaka wọ̀ torí pé kìí sá iná. Ẹ mọ̀ ìdí zaka wọ̀, ìtàn kó jáde ní láàárọ̀, wọ́n kó lọ, wọ́n dà lọ, wọ́n tún dà wọlé, tó jẹ oúnjẹ ọdún, wọ́n tún dà wálé, ìyẹn ní zaka wọ̀. Ṣùgbọ́n tó bá wá ní màálù sílé, ẹlòmíì máa ń ṣe bẹ́ẹ̀ tí ọ̀gá dé náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó mi tẹ bá wọ gba ilé wọn, wọ́n lè ní màálù bíi mẹ́rin, wọ́n wà á máa bọ́ màálù, ẹ̀rì yóò ṣe tó bí ayé kan bá fẹ́ ṣe ìnáwó ni wọ́n pa ní tí ọba ṣe lọ́wọ́ fẹ́. Irú ìyẹn ìzàkáwọ̀. Kí wá ní ìzàkáwọ̀ ń bẹ̀? Tó bá fi ń ṣòwò, owó tó bá rí aláìsí lọ́dún lérí ẹ̀, nínú owó yẹn láwàá wò pé ṣé zàká wọ iye owó yẹn. Present place, tá a bá fi gold, tá a bá fi wọ́n, torí pé láti gold à ń convert ẹ̀ sí dọ́là, àti dọ́là láti wá ṣe convert ẹ̀ sí náírà. Lọ́wọ́lọ́wọ́ ní sẹ́yìn tó bá ní 680,000 lọ́wọ́, iye ní sọ́ọ̀bù Tọ́jẹ́ ti gold. Ṣùgbọ́n tẹ́gbẹ́ sílíbà bẹ́yàn bá ní ₦60,000 lọ́wọ́, tọ́dún kan kù lórí ẹ̀ lọ́wọ́ yẹn, zaka pọ̀. Tó zaka ní àwọn gbèdéke, jákà náà láwọn gbèdéke, ṣùgbọ́n jẹ́ làtó máa ń ṣe jákà, zaka àfọwọ́ yọ àtúntò náà tí a bá àwọn ìyàtọ̀ tí ó wà bẹ́ẹ̀ náà ní ọ̀rọ̀ wa.
Tó ń kírun lẹ́yìn ìmáàmù tí wọ́n mú ìbàjẹ́ àti
Ẹni tó kírun lẹ́yìn imam tí imam ní bàjẹ́ àti kọ̀ọ̀lì, ṣé ẹni tẹ́ni ẹ bá ti san tiẹ̀ náà padà, òun náà san bàjí wọn. Ṣùgbọ́n bàjí òun ló rọrùn fún láti lè rí san. Ṣé ẹ mọ̀ pé àsọ̀fọ̀lá ká ní kọ̀bùlí ní imam ti jẹ? Ṣé ẹ mọ̀ pé ìmáàmù ọ̀sán kọ̀bùlí òun kó tó tọ́lẹ̀? Ṣé ẹ mọ̀ o lọ́pṣẹ̀ èèyàn bá san náà, èèyàn lè sọ pé ìjọba yìí jẹ ọba san náà. Tọ́ba dìde pé bàjí ni, ṣé ẹ mọ̀ pé ìmáàmù ti sálámà kéèyàn tó dìde téèyàn èèyàn tí ń bá lákàdé yẹn lọ, ìmáàmù ń san ìyẹn, bọ́ ọba ti sálámà tiẹ̀ náà ọ̀sán san àbí torí pé o ti ṣe mọ̀ sẹ́yìn yá tó náà, o ti fi mọ̀ yẹn o ti fi kọ́ ìmáàmù. Tó bá rí fà ẹ̀jọ̀ kan ni, tó bá sì lu àjí náà ẹ̀jọ̀ san náà
Ọ̀tẹ̀ tí ó mọ̀ tí ò ṣe tó fi ṣe é
ẹni tí ó mọ̀ tóun tí ó mọ̀ ẹ kò sí àbí bàjí torí pé táwọn àbá náà sọ pé tí bàjí bá ti pẹ́ tó fi tán máa lọ náà.
yóò mọ̀ pé ẹ̀kọ́ ń ṣe é. Tọkọ àti ìyàwó tó wà nílé.
Tọkọ tìyàwó tí wọ́n wà nínú ilé, ṣé ọkọ àtìyàwó lè dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn kí wọ́n máa kí wọ́n fi kò sí láíláí, kò sí wà láì kọ́kọ́ tó wájú ìyàwó tó lẹ́yìn bí wọ́n ṣe kí wọn is my wife lọ́wọ́ ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tó a mọ̀ pé ìyàwó ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ọkọ òjò wájú, ìyàwó lẹ́yìn. Àwọn èèyàn máa sábà ń ṣe báyìí lọ́jọ́ ọdún yìí. Ìyá aláwájá pàdé lẹ́gbẹ̀ẹ́ ìgbà torí kan bá lè ya fọ́tò tó bá gbogbo àwọn nǹkan àìmọ̀ kan ní ọkùnrin ló dùn lọ́tọ̀. Ọmọ kékeré gan tí ò tí bàlágà ó sì lẹ́tà kọ ojú lẹ́gbẹ̀ẹ́ níwájú, ìyá rẹ̀ ó dùn ní lẹ́yìn.
Ọ̀tí eléyìí táwọn kan máa ń ṣe ní Arom tí wọ́n ṣàmà pàyàwó wọn, tí wọ́n máa yọ wọn, tí wọ́n tún máa fà á padà, wọ́n ṣàlè pé ṣé wọn ò ní ìrun máa ń ṣe.
Àwọn àdájọ́ haram Ọlọ́run kọ́ láti ilẹ̀ kọ́sà mọ́ wa. Àwọn ìbéèrè kan bẹ tó bá bíyàn tí èèyàn bá débẹ̀, ìyẹn lè má mọ̀ bí yóò ṣe dáhùn lọ. Tí èèyàn bá wà ní haram ní Kaaba, bọ́ọ̀ sọ̀rọ̀ fún ó lè forí kan obìnrin ní ìlẹ́sìn tó forí Kaaba náà nìkan ní tí wọ́n máa ń ṣẹlẹ̀. Ìdí wípé Kaaba kan ló wà, ọkùnrin bẹ́ẹ̀ tàwáfù ẹ̀, obìnrin náà bẹ́ẹ̀ tàwáfù. Ṣòwò bí wọ́n ń tàwáfù, àsìkò òun lè dé tẹ́ ń tàwáfù lọ́wọ́ kankan kò wọ́n lọ́wọ́ ẹ̀dùn ní ibi ẹ̀bá dùn. Obìnrin ló sì ti wà ní wájú rẹ̀, ó náà fẹ́ kúrò ń bẹ̀ yẹn, tó bá lè kúrò ń bẹ̀, ibi dẹ́tù lọ ju òun sí yóò dùn bẹ̀, olóṣèlú wájú rẹ̀. Àwọn àgbà ẹ̀ máa kírun náà, Ọlọ́run tó fẹ́ bá fẹ́ Ọlọ́run gbà. Obìnrin kan wọ́n ń pe àyè kan ní ààyè ohun tí ẹ bá wọ Kàábà, ẹ̀rí pé ibi tílẹ̀kùn yẹn wà ó ga sókè báyìí. Abẹ́ẹ̀kọ́ ó ga ìdílé lẹ̀kùn yẹn súnmọ́ lẹ̀kùn. Àwọn èèyàn máa ń fẹ́ súnmọ́ bí lẹ̀kùn yẹn kí wọ́n fọwọ́ síbi òkè ibi ẹnu ọ̀nà báyìí, ká dúró mbẹ̀ kí wọ́n ṣàdúrà kan. Obìnrin kan wá, ọkùnrin kan wá jọ wá dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí. Èmi ṣe, òun náà mo ṣe, òun náà ṣe. Ó tún sọ̀kalẹ̀, mo tún ní pọ́pọ́ tó ní tirẹ̀ tún yọ, mo tún ṣe. Ó wá ní kí n bóun fa ìyàwó òun. Mo ní láà ń sáà ń bẹ̀rẹ̀ lórí Ọlọ́run kí òun fà kóun ó ti ìjọba ìbí sọ̀kalẹ̀ ẹnìkan tí bá ti ìyàwó lọ sí gbogbo àwọn ọ̀fẹ́ dúdú fún yẹn pọ̀ kọjá. Ẹ̀rí náà wípé obìnrin wà lọ́wọ́ àbí ọ̀tọ́ bá jẹ́ pé sùn ní bá gbé ló ń tẹ̀ tó bá jẹ́ pé sùn ní bá rí lórí pé ìtọ́kùnrin wọ̀ ẹ̀ wọ́n pátá ẹ̀wọ̀ kẹta ẹ̀kàn orúkọ náà owó sì máa kọjá ní gbogbo obìnrin, ó sì máa kọjá tó tiẹ̀ ní múùdù tó wà yẹn, spiritual realm tó fi ń kọjá ọkọjá tó yẹ owó tó ń lọ wà. Tó ìdájọ́ ti kàábà ọ̀tọ̀, kàábà nìkan náà sì ní fún nínú mọ́sálásí ẹ̀fẹ́ kàábà yẹn wọ́n sẹ́pẹ̀tì ní Mádínà, wọ́n sẹ́pẹ̀tì. Ìdí nìyẹn tí wọ́n bí fàyè lẹ̀ káwọn obìnrin fẹ́ wo sàárẹ̀ àlẹ́bí.
Ẹ̀rí báwo obìnrin wò tí wọn, ọkùnrin nìkan ni wọ́n máa ń wo sàárẹ̀ àná. Kọ́mọ̀ tó ní pé ìyẹn ìdájọ́ yẹn ló wà láyé. Gbogbo ìyàwó rẹ̀ tó kún bọ̀ tó bá sọ́lẹ̀ ẹlẹ́mẹ̀rin láyé wọn. Àwọn òdì mọ́ bẹ́ẹ̀ ẹ̀jọ̀ máa ti tàwa ẹ̀jọ̀ máa ti tàwa fọwọ́ kan ẹ̀ tó lọ ẹlòmíì tó lè rọ́wọ́ àti ìyàwó rẹ̀ tó lọ nígbà. Ó ní ìdílé ọ̀fà lọ́wọ́ rẹ̀. Torí tó bá lọ dùbúlẹ̀, olè má rí ẹ̀mí má rí ayé lọ. Ìgbà tó bá padà rí olè má ìgbà wà pọ̀ lọ́sẹ̀. Ìgbà ó tí ṣe tiẹ̀ ó tiẹ̀ mọ́ tó ìdí ẹ pé kàábà ní ìdájọ́ nínú àwọn exceptional cases. Ajá parí àwọn tó ń náwó tí mo ti parí nǹkan ọ̀rọ̀ náà ó lọ sí ìmọ̀ ìkàlókù náà last question náà lọ́wọ́. Doctor wọ́n ní special consideration nínú ìṣẹ̀lẹ̀ àgbẹ̀. Ìdí sì ni pé ó ń gba ẹ̀mí ńlá. Lápèjúwe ọmọ kan tó kú Ọlọ́run tó wà lọ. Wọ́n bá lọ pẹ̀ nìkan wá ẹni bá bọ́ nìkan ní sáà ń gbìyànjú àti ìlú ọmọ yẹn ní àwọn ń pè wọ́n lọ afẹ́ jáde wọ́n ti pè mú ayọ́ ọ̀rọ̀ fọ́tò kọ́ kó rí ọmọ yẹn yọ dájú kódà gbogbo ọjọ́ bá àlọ́ tán Ọlọ́run yọ̀ǹda ẹ̀mí ẹ̀yọ́ ọmọ ìgbà tó bá ti kí náà lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni dókítà tó wà ní tíátà òwúrọ̀ ọ̀rọ̀ kẹta mi torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà mi ó kà sí ìjẹ́ ìjẹ́ rí sí ní a ti ń ṣe lójoojúmọ́ àwọn náà máa ń gbàgbé ìgbésí ìjọba ẹ̀rọ ìrìn wọn kàn kí ní ìyẹn dẹ̀ rọrùn dókítà tó bá sílẹ̀ yẹ kí wọ́n tètè ká kò fi gbé bọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ń pé àwọn èèyàn wọ́n exploit ignorance àwọn àti àìmọ̀ òfin àìmọ̀tọ́ ara ẹni. Mo gbàgbé nǹkan nínú ìyàwó ìyàwó obìnrin ọ̀wà gbádùn. Wọ́n tún gbé wá hospital rẹ̀, ó tún gbowó láti tún nǹkan yẹn ṣe. Tọ́ọ̀bà tún nǹkan yẹn ṣe òkúrọ̀ tún gbowó mà tó wọ́n lọ kọ́ọ̀sì ẹ̀ lọ́dún lẹ́yìn ìlú kan. Èyí máa ń sọ pé náà bá rí èyí kéèyàn sọ síta kéèyàn wá àwọn sí lọ́yà kéèyàn sí ẹ̀. Nǹkan burú jù nǹkan yẹn. Bí ìgbà kó tún nǹkan yẹn ṣe kọ́ mọ́ gbowó kankan kó sì tún mọ́ gbowó fún ọ. Ṣùgbọ́n yóò tún gbowó bẹ́ẹ̀ sì ni lọ́gbà lórí ẹ̀sìn rẹ̀. Ọ̀rọ̀ sọ́ọ̀tù káà ó dáa ká máa ka sọ́ọ̀tù káà ní ọjọ́ ìjùmọ̀ nínú súnà. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ó dáa ká máa ka sọ́ọ̀tù káà ní ọjọ́ ìjùmọ̀. Tí ẹ̀ bá ka díẹ̀ ń bẹ̀ tó bá tún yá tó bá parí yòókù láì bẹ̀. Ó sáà ní tó kàdé ìbá máa ń tìlá ọ̀rọ̀ kùránì. Tábàlá fẹ́ fojú kùránì á kàdé ìgbọ̀n àdàtún tó bá tún dọ̀la á tún kọ̀ǹtínú. Tó di yé wáyé pé òun kàdé bí wá tún di tó ń lọ bí kan òun tún gbé tó ń bá dé òun parí ẹ̀. Tó sílẹ̀ àti ọ̀la wàhálà láwọn ìyẹn tí wọ́n dá fún un.
Pé tóòrùn bá ti wọ̀ tó ti kúrò níjọ́ Jímọ̀ nìyẹn.
Tóun bá ti wọ̀ ọjọ́ Jímọ̀ àti lẹ́gbẹ̀ẹ́ ọ̀sẹ̀ òru sátọ̀dé lẹ́gbẹ̀ẹ́. Nísìnyí báyìí tóun bá ti wọ̀ nísìnyí, Jímọ̀ ti lọ. Òru ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú Islam bá a ti máa ń ká ìbá àti kàlẹ́kùn. Òru ló ṣáájú ọjọ́. Kì í ṣe fáago 12 ní ìṣẹ̀lẹ̀ àti àwọn kan ló jẹ́ pé téèyàn bá bímọ lẹ́yìn mọ́gìrìbì nínú ẹ̀ sátọ̀dé lèèyàn bí ọmọ kì í ṣe sátọ̀dé lọ́mọ. Tóun bá ti lè wọ̀ òru sátọ̀dé lájọ òru lọ́dún máa ń kà ní Islam. سبحانك اللهم وبحمدك. السلام